I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Is this a lie that níbo la ó dúró de Jésù táwa yóò fi rí nílé ẹ̀sìn láwa yóò rí Jésù?
Ẹ ìyẹn ìgbà tí wí bàbá Ọ̀ṣọ́fà ń gbé wa mọ́ra náà ni o. Tí ọ̀rẹ́ ni bá jòkó sáyìíká ni o. Tí ọ̀rẹ́ ni bá jòkó sáyìíká ni o. Ìgbà ẹni bàbá Ọ̀ṣọ́fà fi ọwọ́ ẹ̀ fi ká gbogbo àwọn obìnrin tó fi bímọ tó ń lọ bí 50 yẹn o.
Ha.
Ẹ bá ìgbà ayé náà ni o. Mi ò gbàdúrà kẹ́ni mọ̀tí bá mi jòkó sáyìíká mi yìí o. Èmi ọmọ iye tàpó ráìsì kan jẹ́ o. Tó bá máa ṣe é sì mo máa gbé oúnjẹ èèyàn 10 jáde. Ṣé bó wà ń bẹ̀ lẹ́ẹ̀kan?
Celestial Half Hour TV.
Orúkọ náà pè wá fún ṣorúkọ tá a jẹ́ náà wọ́n làwọn masses. Ṣorúkọ gidi nìyẹn ṣá.
Masses.
Wo Gbẹ́ngà Daniel ó ṣe tiẹ̀ tí wo Gateway Hotel tó wà ń bẹ̀ yẹn. Wọ́n níjà wà láàrin òun àti Amusu. Ẹ wo wọ́n ṣe ṣe gbogbo investment tó yẹ kí èèyàn 3,000 máa ṣiṣẹ́ níbẹ̀ èdè. Wọ́n bà gbogbo bẹ̀ jẹ́, wọ́n vandalize bẹ̀. Torí gbogbo everybody ní Nàìjíríà tó fẹ́ kọ́ hotel. Wọ́n fẹ́ kọ́ hotel. Àwọn tó wà lálàáfíà fẹ́ kọ́ hotel. With the question you ask,
Yes, sir.
The black people call themselves pastors and General Overseer Bishop Adeboye, Oyedepo, Ashimolowo, all these pastors, they are just taking privilege for a right. You understand me?
Yes, sir.
When you look at Jeremiah 4, Jeremiah 5, and Jeremiah 6, then when you look at the book of Psalm 11, verse 3, then when you look at what he said in the book of Jeremiah, Jeremiah 8:18, and what he said in the book of Jeremiah 28, Deuteronomy 28, from verse 4 to 8. Only if you hearken to my voice, all the blessing you ask from me, I will give you. And he has made it clear from the English Bible, táwọn òyìnbó gbé wáyìí, that God did not live in a building built with hand.
Ilé tí a fi ọwọ́ kọ́.
Ilé tí a fọwọ́ kọ́ lòun ò gbé bẹ̀, but he's living here. Then báwo la ṣe fẹ́ wá sọ pé church ní ẹ̀túsílẹ̀ wà? Then nígbà tó dẹ̀ ti pèyàn kí ní pèyàn kejì kan tó rí nǹkan mọ́lẹ̀, Jeremiah 5 from 10. Ó nígbà tí wọ́n gbé kéèjì yìí lẹ̀, tó ń gbé kéèjì yìí lẹ̀, tí àwọn ẹyẹ wọ̀nyí wọnú ẹ̀, ó náà ti wọnú ẹ̀ tán tó wá kó àti jáde. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. Ẹni tí bíbá ẹni tí àgbèrè ti wà nú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, tó tún wá kóbìnrin sọ́dọ̀ ẹ̀, kí ló expect? Ẹni tó ti ń jalè, ó ti jalè ní custom, wọ́n tún wá lọ fi jọba, wọ́n lọ fi jẹ chief lóńdó, oyè wo náà fún wọ́n wá pè lólógbò ṣẹrẹ. Ẹni tó ṣẹ̀ kúrò lọ́dọ̀ EFCC, ṣé orí pé oyè yẹn rhyme?
Oh, ọlágbára.
Ológbò ṣẹrẹ, tí wọ́n bá ti yọ ṣẹrẹ kúrò, kí ló tún kù?
Ológbò.
Kí ló ológbò máa ń ṣe?
Máa ń jí nǹkan jẹ.
So when you look at it, when you look at the book of Genesis 1, verse 26 to 28, then 1 Peter 2, 4 to 8, John 3:16, John 8, Romans 8, 16 to 17, Ephesians 2, verse 19, Genesis 17, 1 to 8, Luke 12, 48, then Galatians 4, 6 to 7, Amos 3, 1 to 2, Philippians 2, 5 to 8, then Deuteronomy 7, verse 7 to 9, 2 Samuel 7, 22, 24, then Hebrew 10, 9 to 22, then Hebrew 12, 18 to 24, then John 17, 3 to 5, John 12, 44 to 46. People taking privilege for a right. Nígbà tí mo yá mọ́tò lọ́dọ̀ ẹ pé mo fẹ́ fi gbọ́mọ mi lọ school, tí mo wá tún pè é lórí fóònù pé àwọn kan ti tún pè mí pé nígbà tí mo fi lédè abẹ́ bíríìjì Òṣòdì Ìkẹjà, àwọn èèyàn ní tí n bá gbéyàn lọ sí Àjà, wọ́n máa san 15,000 ẹnìkọ̀ọ̀kan. Ẹ jọ sà, I'm now taking that privilege to what? To a right.
Am I the owner of the car? Gbọ́mọ lọ school, ó di pé àtúnyá mọ́tò lọ síbi tí mọ́tò fẹ́ lọ. Tàbá wá ń padà bọ̀, tí mọ́tò bá l'accident, ṣé ẹnìyẹn ò tí ṣòro ṣe? Ó ti ṣòro ṣe. So àwọn pásítọ̀ wọ̀nyí, kò sí nǹkan tó ń sọ, wọn ò ní ṣúgà lẹ́nu. Oògùn náà fi ń bá dájà àwọn people wọ̀nyí sùn. Then àwọn Nigerians like àti máa tọrọ owó jù. Ní títọrọ náà fi ń bọ́ sínú pápẹ́ wọ̀nyí. Nígbà tí wàá wò wọ́n tó níbí yìí ń sìn, àwọn míì wá bá wa pé wọ́n rówó school fees ọmọ san. Àdẹ̀wọ̀n àwọn nǹkan tó bá wà lọ́wọ́ wa, everything á fún wọn. Lẹ́yìn tó bá fún wọn tán, wọ́n á tún mú result padà wá. Ẹ ṣà ṣe wọn ọjọ́ o, ẹ ṣe kan sà o, ọmọ yẹn ti mú result wá, ó ti pass. Ṣé mo ti di bàbá ẹ̀ nìyẹn? Ẹ ṣé mo ti di bàbá ẹ̀ nìyẹn? Nàìjíríà nìyẹn.
Automatic.
Ìmí kúrò ńlé láti lọ bá pásítọ̀ sùn. Ìmí kúrò nílé ẹ̀ láti ṣe kíni? Láti wá bá pásítọ̀ sùn. Then pásítọ̀ ló máa sọ no. And that's what he said in the book of Ezekiel 34:10 to 15. Only don't pastor my people again. Because ẹ kàn ń pa wọ́n jẹ ní. Àbí kò yẹ?
Yes, sir.
So then nígbà tó bá jòkó sínú ọ́fíìsì tó ló ń retí àwọn tó níṣòro, táwọn oníṣòro ò bá wá, tí lady kan wá rìn gbèrègbèrè wá tẹjọ́ wo tẹwọ́ tó wá sọ́fíìsì pásítọ̀, ẹni tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn, kò ṣiṣẹ́ rí, pásítọ̀ wá fún ní fóònù, the latest phone, ó bá ra credit sí, ó ní kó máa gbé lọ. Then after 3 weeks, pásítọ̀ tó wá pé pé òun wà ní Sheraton, àwọn ní special prayer kan tó fẹ́ ṣe ń bẹ̀, kó yọjú. Ṣé pásítọ̀ ní bá sùn? Ọ̀rọ̀ ìjọ́rí ọkàn gbẹ̀sẹ̀ gbálẹ̀ ni. Ó dàbí ẹni tó ń ṣiṣẹ́ ní NNPC, bó ṣe ṣe wedding tán, iṣẹ́ dẹ̀ gbé lọ sí Canada, wọn dẹ̀ ṣe visa tìyàwó ẹ̀.
Yes, sir.
Ó wá mú ìyàwó ẹ̀ lọ ti junior brother ẹ̀ tó wà ní University of Lagos. Ó ní nítorí obìnrin pé kó má máa feel lonely, kó wà pẹ̀lú àbúrò, kábúrò wọn máa gbé ilé ibẹ̀ yẹn. Ẹjọ́ sà, òun dẹ̀ máa padà lẹ́yìn ọdún 3, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á ti ṣèkómọ kó tó dé. Because that guy is going to take that privilege to be a right. Obìnrin yẹn máa ṣíra lẹ̀ lóru. Á lóun gbàgbé pé sì ni. Because it happened in Genesis 39 verse 1 to 10. Ìyàwó ọba ni o ló lọ fa Dáfídì. Ó ní you are Joseph, that you are too handsome, you are too pretty. Mo ti ní ẹ lọ́kàn tipẹ́tipẹ́. At the end of the day, ọmọ yẹn ní no. Ó ní tó bá sọ no, aṣọ ẹ ti ya mọ́ mi lọ́wọ́, ó máa ṣẹ̀wọ̀n. Ó lóun worry. Iṣẹ́ àwa kékeré yìí ń sìn, obìnrin ti ra lé fún wa lamẹ́ríkà, ó ti ra lé fún wa ní Canada, wọn ò kó kọ́kọ́rọ́ lẹ̀ pé èmi mo ṣẹ̀ sọ fún wọn ní dájọ́ ọmọ mi tó ń tẹ̀lé mi kiri pé Stanley, kọ́kọ́rọ́ tó kó dání, obìnrin yìí sì ní kọ́kọ́rọ́ tó lè fi sílẹ̀kùn wọlé lóru o. Ó ní àgbáyé yé ìrè ìsinmi ó jẹ́ ó like ẹ, ó ṣe múra kí ènìyàn ti lè like mi kó ra lé tó tó yèyé ọmọ yìí, ó dà pé wọ́n fẹ́ rán ẹ sí mi. Ok, nígbà tó di aago 1 òru, mo gbá ilẹ̀kùn ẹ̀yìnkùlé jáde, mo lọ sí ibì míì. Nígbà tó di 2, woman yẹn lòún bọ̀ láti ibi iṣẹ́, òun kàn ní kò wo pápá ibo orúkọ tí wọ́n pè mí ní Nàìjíríà kan, wọ́n ti ń pè pápá. Mo ní, "Ah, pápá, kí la wá fẹ́ pè bàdà? Kí la fẹ́ pè àwọn ọmọ bíi iná? Kí la fẹ́ pè àwọn bàbá bàbá Bánjọ tí irú èmi ti ń ṣe pápá láì tí wọ 70?" So ìgbà tó máa fi débẹ̀ lóru, ọmọ yẹn ló bá lórí bẹ́ẹ̀dì, bó ṣe jòkó sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì. Ah, ẹ olùṣọ́ ọ̀sùn mi lánàá náà, olùṣọ́ ti lọ, bẹ́ẹ̀ ṣe jáde yẹn, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́rọ́ wa, olùṣọ́ ti lọ tiẹ̀. Nígbà tó di lóru, tó di àárọ̀ ọjọ́ kejì, tọ́mọ yẹn sọ fún mi, ibẹ̀ mo forí lé Canada, mi ò padà sí Maryland fún dídí ọdún 2. Ilé ẹ̀ máa mú omi ò fẹ́ mọ́, torí lẹ́yìn oore ọ̀fẹ́ ní church, ìgbà yẹn ló lè ṣe bẹ̀rẹ̀ láàrin àwọn junior pastor and senior pastor. Ó mọ̀ yẹn tẹ́lẹ̀ tó máa ní jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá tọmọ tẹ̀ mọ́kó sọ̀kalẹ̀, àwọn ọmọ ìjọ ẹ máa lọ́lé o. Bákan pé pastor àbèrè lọ́wọ́ treasurer, èló la dá lé ní? Èló la dá lé ní? Ìyẹn lẹ́yìn oore ọ̀fẹ́. A ní ṣe owó tó ṣẹ̀ tó yọ ṣe bá ti yọ tẹ́lẹ̀ ní daddy, ara diesel, ara ilé, ara ilé, ara ilé, mo ti dìdọ́ tí a òní tí lè yọ ń sin o, òní tí lè yọ hàn lẹ́yìn oore ọ̀fẹ́.
Adija. Baba, thank you very much.
When you look at it, they are now taking privilege for a right.
Right.
Àṣàlẹ̀ wárú ẹ̀ tì.
Rwanda, was it Rwanda yesterday? They closed 4,000 churches.
4,000 churches.
4,000 churches.
Why?
Yeah, they don't need, we don't need church. People need to go and work.
We don't need church.
We are going to close church in Nigeria, mosque, before 2030. After America and Israel clean up the whole bush, the whole forest, we are still going to. There's no plenty church, no mega church in China. No mega church in China. They made billionaire every 3 months because of their produce. That was the reason why they are challenging America. Because America is not working again. America is not, the youth of America, because during the time of Clinton and Bush, they've moved all the company in America out for cheap labor. So it's a vacuum America. That was the reason why they want to war, war, war this time around. But it's not matter of war. It's a thing we can discuss on the round table. And then everybody leaves. So they are now taking privilege for a right. Then when you look at Galatians 4, 4 to 7, John 14, then 6 to 7, Romans 8, 14 to 7, 7, 17, then Romans 8, 24, 28, John 15, 15 to 16, Jeremiah 1, 5, then 2 Samuel 17, 18 to 21, then 1 Corinthians 2, 6 to 12, Mark 4, 10 to 12, then Mark 5, from verse 21, 22, 23. Then look at it, is it right? They are taking privilege to a right. So, my brother, you've not seen anything. This year, many pastors will die in Nigeria. Many, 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 many. Ṣé o rántí pé ẹni tó dé ìgò kò lè wà nù ìgò? Ọlọ́run ò sí ní Nàìjíríà. Jésù ò sí ní Nàìjíríà. Jésù ò sí l'Amẹ́ríkà. Jésù ò sí ní China.
Kò sí ní Israel.
Kò tiẹ̀ sí ní Israel. Yẹn náà fi sọ pé wọn ò gbúdọ̀ wàásù Jésù lójú pópó mọ́. Tí Netanyahu bá mú ẹ torí Jésù gbàlà, Jésù wòsàn, ẹ̀wọ̀n one month with hard labour. So that is it.
Ìyẹn ní Israel.
Then tó bá tún wàásù ní London ní láti bí 4 years, tó bá ti mú ẹ, handcuff ní o, ọlọ́pàá máa gbé ẹ lọ sí túbú.
Ìyẹn ní ìta gbangba bí?
Anytime máa wọn fi Jésù lè ṣe bí that late, that man asked his father 2001, only, "Daddy, stop forcing us to church. Stop forcing us to church. We read that the Bible, that God doesn't live in that building, and you are taking us out. If I should follow you today, will you tell God to excuse me if he can talk to me?" He said, No, God is spirit. Daddy, God, don't worry. I will meet my own spirit whenever I need it. So don't force me to church." When you get to London now, every church, the mega churches, have been converted to a group home, then a block of flats, because church are not producing money.
So
They're just wasting those lands.
Nǹkan kan kọ mí lóminú lọ́sàn-án ìgbà tí mo rí pé Aso Rock Villa to spend 1.9 billion on, yes, Aso Rock Villa to spend ₦1.9 billion on fueling generator.
And so,
Ìyẹn kékeré sà, ₦17 million on maintenance in 2026 budget. Baba, what should Nigerian be expecting?
Ibi tí àlàáfíà bá ti kú, àlàáfíà ó ti kú ní Nàìjíríà.
Àlàáfíà ti kú.
Because tí ò bá kọ́ bẹ́ẹ̀ yẹn, kò ní rówó serve àwọn àlùmọ́jèrè tí ó lanú lẹ̀, àwọn tó ganu sí. Èló làwọn senator kankan gbà? Wardrobe allowance, girlfriend allowance,
Chair and cushion chair.
Window allowance, chair, cutlery allowance, eyeglasses allowance,
Bathroom allowances.
Bathroom allowance, we are going to toilet allowance. Kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo wọn yẹn? Àmì kọ́lọ́n ti jẹ́ korí tiẹ̀ ṣe. Torí ibi tó tún fẹ́ gbé mi gbà yóò kàn fẹ́ lọ tì mí wọnú Aso Rock láì dẹ̀ mọ́ bẹ̀. Tó jọ mú fọlọ́run bẹ́ẹ̀. Tí Tinubu bá ti dé, wàá gbé folder ẹ̀. Wàá wá lọ sí Àbújá.
Bàbá, ẹ Ṣé kìí ṣe-
Ẹ̀sà nǹkan ta tún rí rèé o. Òun ló máa lè dá ẹ lóhùn torí iwájú mi kọ́ ló gbé bọ́jẹ̀tì wá.
Bàbá mú.
Torí bọ́jẹ̀tì tèmi lọ́dún mi, Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. So tó bá débi gúgúrú àtẹ̀pà máa jẹ́, tó bá dẹ̀ débi kókò àti Kí n gé rodo sínú epo pupa. Those are my budget. Ṣé o rántí pé ní Nàìjíríà, olówó Nàìjíríà, a gba cook, a gba driver, a gba ẹni tó máa bá fọ̀dí, tó máa fọ̀dí fún toilet, ó máa gba ẹni tó máa dúró síta.
To Celestial Half Hour.
Ìlú Kogi àti ìlú Ìdànrè, bí mo ṣe ń wò wọ́n, ipa wo ní ìṣèjọba Tinubu ti kó lórí àwọn ìlú méjèèjì yìí, bàbá?
Orí ló máa ń pínre kò yàn.
Orí ló ń péré kó yàn.
Nígbà tí Babangida wà lórí oyè, Adésànyè l'Ondo State, kò yẹ kó custom ni, kò yẹ kó jọba Ondo bọ̀ tó rìn mọ́ Babangida, ó dẹ̀ jọba Ondo. Then àwọn Smart Adéyẹmí àti àwọn Yahaya Bello àti Dodo àti the other alàgbà tó wá láti Kogi nsìn, Fálékè. So àwọn ló ń rule Tinubu nsìn, but àsìkò tí wọ́n ní, torí téèyàn bá wà ní school tó jẹ́ principal àbí teacher, ọmọ tó bá mọ̀wé dáadáa tó dẹ̀ mọ́wọ́ wẹ̀, wọ́n ló máa bá àgbà jẹun. So ìyẹn ni ó ń lọ lọ́wọ́. Then they were telling you sometimes, like nígbà tí àwọn Boko Haram bẹ̀rẹ̀ about 20 years ago, tó ń ṣe rádaràda káàkiri, unholy union, unholy gang up, unholy what? Gang up. And you see what happened now. And Ìdànrè, wọ́n ti ní good record ní Nàìjíríà rí. And to tomorrow, the first chartered accountant tó fún Tinubu, tó fún Abiola ní certificate is from Ìdànrè. Then nígbà tí wọ́n tún dá Northern State, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kó àwọn gift kan wá for everything, ó lóun ò fẹ́. You get what I'm saying?
Yes, sir.
Nígbà tó dẹ̀ ń fún Abiola ní certificate lọ́jọ́ ní Abiola, bóun ṣe wò ẹ́, association wa yìí, kó má jẹ́ wọ́n ló máa bàjẹ́. Torí bóun ṣe wò ẹ́, ojú ẹ̀ ràn mọ́wọ́ jù. At the end of the day, Abiola jí owó ITT. Ó double check wọn, then wọ́n gbé lọ bá kí lórúkọ Akin, I will give you the name. That's the first chartered accountant from Ìdànrè. Ìkẹjà ló ń gbé. So gbàdúrà wá report ẹ̀ ní board fún Abiola, ó wá pè Abiola, ọba Abiola sọ̀rọ̀. So Abiola bẹ̀ gbàdúrà bí Abiola máa dá lóhùn, sọ pé ọmọ tí ò rọ́lá rí, ọmọ ilé tálí, ìdílé tálíkà ló ti jáde. Even díẹ̀ nílé Simbiat ló ń ti kọjá ẹyin tó ń dín bí wọ́n fòróró ní ẹyin bíbọ̀ tó máa kó ẹbí ẹyin àparò làwọn máa ń jẹ kán tó padà àwọn èèyàn wọ̀nyẹn. So lẹ́yìn tó dẹ̀ ṣetán, ó ní kí ITT go to court. Ó ní kí ITT, they should go to blazes. Nígbà tó fàájà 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 tí gbogbo ẹ̀, ó kú. So kò ìgbẹ̀yìn ò lè dá, ìgbẹ̀yìn kan burúkú ò dá. Àwọn gómìnà tó rí tán káàkiri wọ̀nyí, ṣé bó rí gbẹ̀yìn ọmọ tó wá láti Imo tó ń ta ìbọn, Ezerebe? Ó rí nǹkan tó gbẹ̀yìn Ezerebe. Ẹ gbogbo àwọn tó ń jówó Nàìjíríà, àwọn civil servant tó ń gbéra wọn sípò senator àti gbogbo ẹ̀, wọ́n máa ní nǹkan tó máa gbẹ̀yìn wọ́n bí la máa wà. Kò nídìí láti bá wọn kánjú. Wọ́n mọ̀ pé àwọn láì wọn ní foundation. Psalm 11 verse 3, only the foundation is spoiled. What can the righteous do? They cannot do anything. So let's leave them to it. Mo fẹ́ jalè ni? Ṣe béèyàn ló kó tiẹ̀ bọ̀? Ṣe béèyàn ni bàbá Imọdù tí tomorrow is blessed memory? Ṣe béèyàn ni Anthony Enahoro? Ṣe béèyàn l'Awólọ́wọ̀? Then can you compare the family of Igbinedion with the family of Awolowo? No. And when you look at all the atrocity committed by all these people, what they are thinking, but they can't make heaven. The worst thing is that they cannot make heaven. They knew that purely. They cannot what? They cannot make heaven.
Heaven.
But nítorí Jeremiah 6:16, ó ní ká béèrè lọ́wọ́ wọn, àwọn olè wọ̀nyí, because nǹkan tó ń ṣe wọ̀nyẹn kò lè yá, kò lè ṣe kí ni, kò lè yá. Then wọn ò ṣe dáadáa. So tí Ìdànrè tó béèrè, ohun tó dáa ti wá láti Ìdànrè látọjọ́ pípẹ́.
Yes, sir.
Ohun tó dáa tó dáa ti jáde láti Ìdànrè, because tó bá wọ ẹni tó gba Tinubu ṣiṣẹ́ ní Mobil láyé ọjọ́ yẹn is from Ìdànrè. You know what I'm saying?
Yes, sir.
Then today, kí wọ́n tún lè rórí gbogbo nǹkan tó ti bàjẹ́ jọ pé àwọn Àtíkù wọn tari gbogbo wọn àti Yar'Adua, gbogbo wọn. Yar'Adua ló ra refinery táwọn Àtíkù tà dànù. Irú Àtíkù tó rí yẹn bí ọmọ àlè, bí rádaràda èèyàn ni, bọ̀dọ̀ ojú òkè ń tì í. Cameroon ló ti wá, ìyá ẹ̀ lójú ọmọ Nàìjíríà, ọdẹ ló ń fẹ́ kú pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Ọdún báyìí ìwé ibi náà máa sí sí o, torí eléyìí tó ṣẹ̀ tún lọ join yìí, ṣe tún lọ join ADC. Kí ló gbẹ̀yìn ADC láyé ọjọ́ yẹn? ADC já ni, but eléyìí ADC tọ̀dọ̀ wọn yìí máa forí sọ́gi. Anything before July, wàá rí pé wọ́n máa túkà. Ó ní ègbé ní fẹ́ni tó fi àrékèrè kó ọ̀rọ̀ jọ. Ó ní yóò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ ayé rẹ̀. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ yóò di aṣiwèrè. So that's what he said. So question tó béèrè, Fálékè ń try.
Faleke try.
Ó ń try, ó ń ṣe tiẹ̀ lọ. Then Smart náà, Adéyẹmí, nígbà tó wà ní Senate, ó náà prove ara ẹ̀ from Kogi. Yahaya Bello nìkan ló kàn fẹ́ rẹ̀ wọn nípa ọ̀rọ̀ obìnrin àti gbogbo ìṣòro tó ní bẹ̀ẹ́ ń sìn. Wọ́n ní Yahaya Bello ti tún ráàyè fẹ́ ìyàwó kẹrin, ṣe gbogbo ẹ̀, yóò pé ó ti kówó yìí sọ́wọ́, tó ń fowó ìjọba sanwó school fees and everything. Then gbogbo ẹ̀ náà láàrí. So ta ló darí èèyàn gidi wo ló ti wá láti Kogi tẹ́lẹ̀? But àwọn people yìí náà ni Adéyẹmí, Fálékè àti gbogbo àwọn tó kù. Olódìgbà tí governor wọn kú láyé time níbẹ̀ láti fi sílẹ̀. So automatically they are favoured in this government. Then orúkọ the other man tó wà ní NNPC ń sìn, tó ń help bàbá Tinubu, torí bẹ́ẹ̀ ni pé ọ̀gá èèyàn wá ràn yàn lọ́wọ́ ni. Yes, so ìyẹn wà bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣe iṣẹ́ tiẹ̀ lọ. Gbogbo restructure and reforming tó ń publish, tó ń ṣe ní NNPC ń sìn. Then bàbá, I will remember the name. Akin is the one that is in charge of Mobil tẹ́lẹ̀, òun ló tún wá gbà ń sìn. Is my big brother too. Màá rántí orúkọ yẹn torí question tó béèrè yẹn náà ni.
Bẹ́ẹ̀ni, sir.
So that's what I want to tell you about the Idanre people and Kogi people. And in Lagos too, every state is favored under Tinubu's regime. He threw everything round. If you are good, just come on board. Come and tell us what you can do. And even some people are complaining the other day that our minister, our ambassador, orúkọ tó wà, àwọn Rasaki, àtàdúrí wọn, kí lẹ fẹ́ ká ṣe? Kò sí àní lọ sí burial ground láti lọ wú àwọn tó kú wá láti wá ṣe ambassador. Tó bá ṣe eré àkọ́ fún ẹ, tó bá dẹ̀ ṣe eré, wọ́n á yọ ẹ́ kúrò. Òyìnbó tó ṣe báyò náà ló ṣe kí ni ló ṣe rè sà. So bó ṣe rí nìyẹn.
That's exactly what I want to ask.
Thank you, sir.
To follow my question. Thank you for the brilliant answers, sir. So we are looking at our democracy.
Yes, sir.
The way we are seeing it is like it's in a poor shape. Sir, what is your insight about this?
We never started well.
We never started
Started well. We cannot end well. Then when you look at the first election, when we want to go in the democracy way then, our party mẹ́tẹ̀ẹ̀ta tó dìbò, well, they cannot form the government. But if Zik tó wá láti Ghana, torí journalist ló ṣe ní Ghana, tó dẹ̀ ń sun hotel, tó mutí, tó ṣe everything, wọ́n mú wá. Wọ́n ní kó wá lead àwọn Igbo. Sọ pé Igbo ní leader. So wọ́n jẹ́ wá kó àwọn tí north wá. Nígbà tó ní kán lọ lé, kán lọ sinmi, kán wo bó ṣe máa ṣe election, bó ṣe máa rule. Then wọ́n ní Awólọ́wọ̀, Zik àtàwọn northern ti di wọ́n ti pa ìdí pọ̀. Awólọ́wọ̀ dẹ̀ lọ. So gbà tó yá, wọn kò fọ́kọ́ mọ́yọ̀, ó di wàhálà ìjà Ìgbò àti Hausa. So wọ́n bá fà wọ́n títí títí tí Yorùbá yìí náà ló wá gbà wọ́n lẹ̀. Yorùbás are blessed, they are blessed tribe in the whole world. Anywhere you get to in the whole world, you are going to meet a Yoruba man. Anywhere you get to in the whole world, you meet an Igbo man. But hardly can you see a Hausa man because they are not so strong.
To face the rigor, to face the hardship and the heat, so they can't take the heat. So that's the problem. So automatically, democracy tí wọ́n ń béèrè is a government of the people, by the people. Tó bá wo àwọn inú ilé wọ̀nyí káàkiri ń sìn, àwọn inú ilé wọ̀nyí náà ò rọ́gbọ̀. Ó dàbí ẹni tó fún ọmọ ológì lóyún tó dẹ̀ lé, tó bá yàgbọ́, everything máa wà okay. Kò lè wà okay because they are seeing the same platform. Ó dàbí ẹni tó fi kébè àtọ̀mú fẹ́ yẹ fẹ́ ọkọ onílédìí ẹ̀ dúró tán lẹ̀, but olódo ni. So báwo lolódo ṣe fẹ́ pẹ́ lọ́wọ́ ẹ̀ tó máa di ẹni tó mọ̀wé? Olódo is olódo now. So that's the problem. So democracy wọ́n sọ, ìgbà tá a máa fi bẹ̀rẹ̀, wọ́n ní Babangida ò ní gbéjọba lẹ̀, Babangida ò ní ṣe léyìí, Babangida ò ní ṣe tọ̀hún. So then wọ́n dẹ̀ fílẹ̀. Nígbà tó máa ṣe democracy, àwọn vulcanizer, àwọn tó ń ta pákó ní oko Baba Sule, àwọn ẹlẹ́ran ló wọlé as councillor àti House of Assembly member. So later náà wọ́n ṣẹ̀ wá tají, táwọn èèyàn gidi bá ṣẹ̀ wá ń join. Kò dẹ̀ wá sí èèyàn gidi ní politics náà. Ṣé àwọn Dàpọ̀ Abíọ́dún èèyàn gidi ni? Ṣé àwọn Abíọ́lá, àwọn Ọbásanjọ́ èèyàn gidi ni wọ́n?
Gómìnà wọn ni wọ́n.
Ẹsẹ̀ tó rí téèyàn bá ra rọ̀bì, tó ra nǹkan tó jẹ́ dùgbẹ̀, nǹkan tí ò ní yìí, ẹbọ náà lélẹ́yìí tí kò tí wọ́n tó láàánú. Wo títì Abẹ́òkúta náà tí Dàpọ̀ Abíọ́dún fi jẹ́ ti lọ, owó tó jí o tún fi àwọn èèyàn wọ́n ti láyà jù. Ó yẹ ká ti bẹ́nu àwọn míì, ká ti bẹ́rí wọn bọ́ọ̀lẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀. Orúkọ náà pè wá fún orúkọ dájẹ́ náà, wọ́n làwọn masses. Ṣorúkọ gidi nìyẹn ṣá?
Masses.
Wo Gbẹ́ngà Daniel, ó ṣe tiẹ̀ tí wo Gateway Hotel tó wà ń bẹ̀ yẹn, wọ́n níjà wà láàrin òun àti Amusu. Ẹ wo wọ́n ṣe ṣe gbogbo investment tó yẹ kí èèyàn 3,000 máa ṣiṣẹ́ níbẹ̀ èdè, wọ́n bà gbogbo bẹ̀ jẹ́, wọ́n vandalize ibẹ̀, torí gbogbo everybody ní Nàìjíríà tó fẹ́ kọ́ hotel, wọ́n fẹ́ kọ́ hotel. Àwọn tó wà lálàúsá fẹ́ kọ́ hotel, àwọn tó wà ní Ogun State wọ́n fẹ́ kọ́ hotel, àwọn tó wá láti Àwórì wọ́n fẹ́ kọ́ hotel. Gbogbo everybody fẹ́ kọ́ hotel. Tàlẹ́ fẹ́ kó síbẹ̀? So that's the problem. Then owó tó dẹ̀ ń jí náà, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọn ò lọ́pọlọ. Olódo ìṣòlódo now. When you look at Psalm 49 verse 6, 7, 8, 9, ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní ṣùgbọ́n ènìyàn tá a bí nínú ọrọ̀ kò kí ń pẹ́ títí. Ó ní kí wọ́n dẹ̀ rántí pé ajá yóò jẹun lára wọn. Kí la Awólọ́wọ̀ mú dání? Pósí wo náà ti kàn sí tó ti kàn rí tó fi save sínú ẹ̀ ẹ́? So that's the problem. Tó bá wọ àwọn Nigerians, àwọn Yorùbá tó ń wọ dásíkì wọ̀nyí sìn, gbogbo ṣòkòtò tó ń la làbẹ́ làbẹ́ sápá yẹn, kì í ṣe pé ó kó èèyàn débẹ̀, ó kàn suspension náà ló wà. Ṣebí kọjá àyè náà ní obìnrin ra pẹ̀lú èèyàn ra bra. Kí ni bra ní í ṣe pẹ̀lú obìnrin tí ò gbádùn? Wọ́n tún wọ àwọn obìnrin tó fi nọ́mbà jẹ́ dé tí wọ́n náà ṣe make up, ojú wọn dàbí ojú ẹ̀ taniya, ojú bí ìgúnnukó. Ṣebí rẹ̀ jí obìnrin, ọkùnrin tó bá wọṣọ tó fine jù, ó lọ ọbẹ̀ nítorí ọkùnrin ni. Ọkùnrin tó bá dress tó fine, tó ṣe gbogbo ẹ̀, ó wọṣọ torí obìnrin ni, torí àwọn èèyàn náà ni. So that is it. So when you look at the whole thing, it's very simple. Just give it to me. Adeyelure.
Akínyẹ̀lú rẹ̀.
Akinyelure, that's Chief Pius Akinyelure.
Yes.
That's my brother. And they're all good people, and they are doing the best. Kudos to them with what the NNPC we have today. Yes, if not for them, Atiku ti ta NNPC, gbogbo nǹkan Atiku ti ta, ó ń tara ẹ̀ sọ ló ń padà bọ̀, but next year, Ọlọ́run máa yẹ̀yẹ́ gbogbo wọn with the tax reform. Tax tó ń bọ̀ ní next year yẹn, bóyá àgbà yẹn ló máa gba passport ẹ̀. A ṣì máa rí lérà tó ṣìbù ń kẹjà. Torí gbogbo ilé tó ń kọ́kọ́ amọ̀ wọ̀nyí, wọ́n máa san tax yẹ. Èyí ẹ̀sán máa sọ kò ń sọ̀rọ̀ àmì. Ṣùgbọ́n tó bá pẹ́ tó bá ojú rí, mo fẹ́ padà lọ kọ́ mi ló ń fìyà jẹ olè. Kò sẹ́ni tí ò lè jalè kó lọ, but mo fẹ́ lọ kó díẹ̀ sí i.
Mo fẹ́
Òun ló wà lẹ́nu àwọn Tinubu sí, òun ló wà lọ́rùn àwọn Ọbásanjọ́, òun ló wà lọ́rùn Dàpọ̀ William, Adeleke, gbogbo ẹ̀ ń sìn. Òun ló bá àwọn ìyàwó Tinubu jà. Kí ni akọ̀wé níyàwó Tinubu tún fẹ́ ṣe? Ìyàwó president, ó ṣe senator, ó ṣe tìbí, ó ṣe tọ̀hún. Kí ló tún fẹ́ dà? Kí ló tún kù tẹ́ ó ṣe? Ẹni tí a bẹ́ lórí nísìnyí, ẹ̀yẹ kó wà lọ́jà, kó máa ní feelings. Ṣé bọ́mọ bó ṣe dàgbà kó fáwọn èèyàn lóúnjẹ. Ọdún ti parí, kì í ṣe yíyá wa ta bẹ̀rẹ̀ ní January la wà láyé mọ́ sí. Ìṣẹ́ ti pa àwọn èèyàn míì kú pátápátá, ìṣẹ́ àti òṣì. Àwọn ló dẹ̀ dá kíní ilẹ̀ fún yàn. Àwọn kan ṣì wà lábúlé wa tí ó yẹ kó tí ì kú bọ̀bàdà tí wọ́n bá wọn sùn ní oko tẹ̀tí kó Boko Haram síta.
Ọ̀dẹ̀ adákúdánidání Buhari tí ò ní kúure, bódẹ̀ kúure kò ní sùn re. Omi tó ṣe àwọn màmá wọn yẹn, àwọn ọmọ kéékèèké tó ń dẹran lọ́ máa bá àwọn arúgbó wọn yẹn sùn ní oko káàkiri. Ó mú yẹ àwọn èèyàn tá lose ní for the past 20 years. So question tó tún béèrè pé bí politics wa ṣe ń lọ ló yẹ kí n dá ẹ lóhùn, torí wọ́n fún ara pàgbà ojú ẹ ò kálé ẹ ṣé bí kan táwọn èèyàn bá fẹ́ gorí nílé ẹ náà ló máa rí. Politics ti lé ẹ nìyẹn. And when you look at the house of David, the friend of the Almighty God, in the book of Exodus, 2 Samuel 12 and 13, then 2 Samuel 18, then 2 Samuel 19, and 2 Samuel 22, 23, 24. Lókè ilé ẹ̀, àwọn ọmọ ẹ̀ méjì bára wọn sùn. Then Absalom dìde, ṣèké mọ̀ ṣáà dìbò ń bẹ̀. So tọ́lọ́run bá fẹ́ kàlàáfíà wà níbì kan, àlàáfíà wà. But tọ́lọ́run bá tó bá rí pé àwọn tó wà bẹ̀ àwọn játijàti ni, á dá misunderstanding síbẹ̀, wọn ní lórí ara wọn. And when you look at what happened in the book of Genesis 25, Genesis 26 and 27, Genesis 30 and 31, and Genesis 33 verse 4. And when you look at what he said in the book of Genesis 45, 1 to 5, Genesis 47, 1 to 8, and Genesis 49, from verse 1 to 10, Genesis 50, verses 6, 17, 18, 19, 20. He said, when you are going, that was because there is unity in 49. Ó ní tẹ́ bá ń lọ, ẹ kó egun mi dání. Ẹ kó egungun mi dání. That was what their father told them, Jacob. I know your God will vindicate you, will free you one day. But when you are going, go with my bone. So automatically, ìwọ tí ó ń béèrè question lọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹ̀, ó kù sọ́wọ́ àwọn tó ń wò at everything. Àwọn ta lọ́wọ́ ẹ̀ mọ́ ní Nàìjíríà, ó lè pọ̀ jù. Àwọn Nàìjíríà lè jáde láàrin kan, wọ́n gbà lẹ́ni pé tàbá dé Kẹjà, tàbá rí wọn bù, ta ló rẹ̀ṣẹ̀ wèrè tí ò ní bù, wọ́n ń bẹ̀sẹ̀ bàbá ẹ̀. Ó dàbí olóríire bí èèyàn míì, ìyẹn ní Kánò. Kánò pa Igbo ní síta tó mú ṣe everything. How can they give you a peep for killing your mother? Ẹ wo bí Nàìjíríà ṣe rí. Kí ni irú àwọn Kánò wọn fẹ́ jẹ́ láyé? Nǹkan tí Ojukwu ṣe tí òrórí ẹ̀, Kánò tó ṣe economics, ó fẹ́ lead Igbo, ṣe pé nǹkan bàjẹ́ gan. Ìgbà tí wọ́n rí yàn Kánò bó tiẹ̀ ń bá yàn sọ̀rọ̀ ṣe ló ń kùn sínú bí àṣẹ mọ́tò tó já. Ẹ wo bó ṣe ṣó ara ẹ̀, ó gbé àwọn Ìgbò jáde gidigbe pé bí ò sí wèrè ẹ̀ ń bẹ gbogbo ẹ̀bà yellow tó ń jẹ yẹn, wèrè náà fi ń ṣe. Ó dá nìkan nísìnyí, ó ti ń bẹ̀. Then àdúrà mi ni pé bọ́lọ́run ṣe sọ kó túlẹ̀ next year, by September, October next year, wọ́n ti debate lórí ẹ̀, wọ́n ti bára wọn sọ, torí Awólọ́wọ̀ lọ́rú ẹ̀rí ó padà. Then àìmọye àwọn èèyàn, even Sani from Kaduna, ó lọ́rú ẹ̀rí ó padà, but tí ẹ ò lè tó ti Kano yìí, because Kano like peace. Ó ní burn Lagos down, burn this down. Wọ́n fi gbogbo fídíò hàn náà. Ẹni tó gba lọ́ọ̀yà tó ní lọ́ọ̀yà àwọn mọ̀rọ̀ sọ sórí pé kì í ṣe òun ló máa kọ́ ṣerú, Awólọ́wọ̀ náà ṣerú ẹ̀, ó ló máa ṣe lọ́ọ̀yà ara wọn. So ìwà mímọ́ dẹ̀ ní my hand is tight, but wàá kọ́ lọ́jọ́ lóko ọba náà sà pẹ̀lú ṣòkòtò péńpé, because others from abroad, order from abroad above, that's okay. So my brother, when you are talking about politics, think about your house, think about your home. Tó bá wò ń sìn, gbogbo àwọn tó lọ yunifásitì ń sìn láti 1970 is a waste. Kò sí factory takọ́, gbogbo factory ń tì lójoojúmọ́ ni. Ẹ̀dẹ̀ sí rọ́wọ́, ẹ̀dẹ̀ ń rọ́wọ́ sí school. Ọmọ yín ṣe accounting, ọmọ yín ṣe economics, ọmọ yín ṣe engineering, ọmọ yín ṣe political science. Wọn ò ní fún wọn láàyè, wọn ò ní fún wọn láàyè. Ẹ ti mọ̀, ẹ̀dẹ̀ ń tajà òkùnkùn. Táwọn ọmọ yẹn bá ní wọn lọ school tó ń sẹ̀ máa bínú. Ẹ gbogbo wọn sì wọ́n ti bẹ̀ sí mu, wọ́n mu Antonella, wọ́n mu Ondo, wọ́n mu pancras, wọ́n mu gbogbo ẹ̀ láti kàn fi wipe away the time. Wọ́n mu sonerin. Ìwọ̀n kò sẹ́ni tó mu gbọ́mọ̀sí ìgboro náà mu igbó inú kọ́nà náà ti mú tẹ́lẹ̀ bọ̀ tí ìgboro lóhùn náà tà ń sìn. So that's the problem, my brother. Question tó ń béèrè àti ẹ̀ wọ́n ní amúkun ẹrù ẹ wọ́ owó ìsàlẹ̀ náà. Wọ́n president àti produce, wọ́n gbókù mi wà lóru náà. President Nàìjíríà, wọ́n ní kan paná. Ṣé òkú yẹn ló ní kan paná ni àbí fake náà gbé wá? Then president Nigeria mi sọ fún wọn ní, "I've never wear shoe, I've never eat rice, I don't eat rice on ordinary day." You go lọ Jonathan òun lẹ́tún ní the best ń sìn. Ẹni tó ń bọ̀ wá àti Àtíkù fẹ́ jọ ṣe ṣiṣẹ́ pọ̀, ṣé wọ́n bára mu ṣá? Ṣé ọpọlọ wà lórí àwọn méjèèjì? Zoologist Àtíkù kẹrẹ, dispensary dispenser ló ṣe.
Then portfolio ló fi ń gbé bọ́ mọ́tò owó láti port lọ fáwọn àwọn Emir of Kano káàkiri. Òun náà lọ́hùn Turuki àbí Turaki of Adamawa. Wọ́n ti tún ìbọn lọ́rùn ẹ̀. Oyè tó jẹ láìkú ẹ̀, wọ́n ti tún bọ̀. Ẹ̀dẹ̀lẹ́sì tó fẹ́ dìbò fún kó di president. Àwọn ìyàwó tó coordinate pápá kò rí wọn coordinate. Ó fẹ́ Yorùbá, ó fẹ́ Hausa, ó fẹ́ Igbo, Peter Abiola. Abiola tó kọ́ ṣe irú ẹ̀, òun náà dà tó fẹ́ gbogbo ìlú káàkiri, ìdókòdó pọ̀ jù bí ajá. Gbogbo àwọn politicians ṣe náà máa ra Viagra sílé bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ dógàn náà. We should leave it to them. So má sọ̀rọ̀ politics kankan bíbi torí gbogbo wa pápá, gbogbo wa láti ṣẹ̀, láti kùnà gbọ́ Ọlọ́run. So kí la fẹ́ sọ? Ẹni tí ò bá ti ráyè tí wọ́n bọ̀, a ní embarrassment ti pọ̀ jù. They are siphoning Nigerian money, but ẹ bá ti pè mọ́, tó bá ti pè wọ́n mọ́ra ń sìn, tó ti ráyè tí wọ́n bọ̀, ṣe bẹ́ẹ̀ mọ life, ẹ mọ life àwọn máa yìí, the Speaker of Lagos State, ẹ mọ gbogbo life history àwọn people wọ̀nyí náà.
Ọbaṣá.
Ọbaṣá, ẹ mọ gbogbo ọ̀nà Ọbaṣá lè mú gbó ní ojú lójú àlá. Ṣé bó náà nìyẹn? Ó wà mẹ́sẹ̀ ẹ̀yọ́ kúrò mọ́, ó tún gbọ́ ọmọ ẹ̀ síbẹ̀ ń sìn. Wọ́n lẹ́nìkan wọlé, lẹ́yìn tó wọlé tó wọ́n kàn ṣe, wọ́n ṣe bí wọ́n dàbí ọgbọ́n. Ìyẹn sá lọ sí Amẹ́ríkà, ó lóun kò ṣe politics mọ́. Ọmọ Ọbaṣá tó jẹ́ seven deputy tẹ́lẹ̀, ó di president, ó di chairman local ẹ̀. Then tó wọ ìkẹjẹ Alimọ̀ṣọ́, ọmọ ọjọ́ tí wọ́n ṣèkómọ ẹni tó jẹ́ àwà lálẹ́mọ̀ṣọ́ yẹn sìn, tí wọ́n ṣèkómọ ẹ̀ lọ́wọ́ ni bàbá ẹ̀ lọ́pàá yàn ojúrò ń gbé ẹ̀ ní Abẹ́òkúta, òun náà wá fi ṣe chairman nísìn. So wọ́n ṣe recycle àwọn bad people, recycle the bad people, recycle the bad people. Ẹ̀yin mọ̀ tó tún lọ wò tó America, Donald Trump lost all his cases. Òun náà ni president sísè ní àwọn ojú ẹ̀ sìn bí ọmọ tí ó ní wárápá. Ó ní gbogbo àwọn ọmọ tó kú bọ̀ tí ó léyìí tó ní wárápá yọ, ó ṣe máa wojú ẹ̀. Ṣé ó lè dá nìkan pé pósí ìyá ẹ̀ tó bá kú? Afọ́jú tó ló fẹ́ lọ fa wàhálà lákùrẹ́, níbo ló ti ń lọ? Ló fẹ́ lọ látàgége, ó fẹ́ lọ fa wàhálà. Ẹjọ́ sẹ́ tó má ti gbọ̀ pa ọwọ́ ìkìlọ̀ tó kù.
Ó parí.
You guys
Baba, thank you so much for this brilliant exposition as well. Today we found out that the Northerners, they don't want to leave this national cake. They said it is their birthright. They have to grip it, but it's as if it's slipping away from them gradually with the present policies. Sir, when are we going to be saved out of the Fulani Hausa people and their governance in Nigeria? Your opinion, sir.
Mo like bó ṣe máa ń béèrè question ẹ. O máa ń ṣe bí ẹni tó ti tagbó iṣẹ́ rí nǹkan tèmi sọ.
Mi tiẹ̀ rí rí.
Ṣé rí bó ṣe mú lé kókó yìí kò tó yẹn? Wọ́n ní ìyàwó ẹ ní miscarriage. Ẹ dúpẹ́ fọlọ́run pé àgbò omi ló dànù, àgbè ò fọ́. Ló dẹ̀ mú kókó láti di bẹ́ẹ̀ náà láti wà bí eléyìí bẹ́ẹ̀ abẹ́ wọn ló ti kàwé. Abẹ́ wọn ló ti ṣe gbogbo everything.
Ó ní mí lára gan.
Náà ní ẹ lára tó yẹ kó ti lọ sí Àbújá lọ fa wàhálà. Ó lè ṣe bí ìṣòwò rẹ nìkan kán kò fọtí àti bullet búlálà lù ẹ bó ara ẹ̀ ní wálẹ̀. Ṣe bí ọdún ilé sorry. Ṣe rí kan tèmi sọ ní Jeremiah 1 láti verse 15, only the trouble will start from the north. The Bible said it, that the trouble will start from the north. Then when you talk about the unholy, unholy union, ìbò àkọ́kọ́ dàdí, kò sẹ́ni tó wọlé ní Ìbò àti Yorùbá àti gbogbo ẹ̀wọ̀n wọ́n láti jòkó kẹ́yìn consensus lórí ẹ̀ kan ṣe. Then àwọn Ìbò rò pé wọ́n smart jù wá, wọ́n fa Awólọ́wọ̀ lẹ̀. Awólọ́wọ̀ nírònú, àwọn tó kù ò nírònú. Ṣé ti yẹ yín sìn? Then when you look at the book of First Timothy 1, then Acts of the Apostle 10, then Acts of the Apostle 10, 20, 28. Then when you look at what he said in Second Timothy 3 verse 2. Then when you look at what he said in Hebrew 10, 29, it is unholy union.
Unholy union.
Unholy what?
Union.
The people you are praising is an unholy union. For somebody to be telling you in Abuja or Kaduna that they were born to rule. So rule whom? And Awolowo was even telling, begging for on their behalf. And he told them the other day in 1983, precisely 1983, that all the Almajiri that you have on this street, If you don't take care of them now, they are going to carry ammunition against you. And that's what is happening. What Awolowo predicted has come to pass. Dangote cannot sleep in the north. The rich one cannot sleep. They are now in Ajah. They are now in Lekki Phase 2. They are now in everywhere in Ikeja. They have changed the GRA to where they can build their everything now. That's the problem. What Awolowo said has come to pass. Awolowo was even gathering clothes for all the Northerners before. Then the stupid Obasanjo said, the best will not win this election. You remember 1983? Ó jẹ́ wá sọ pé wọ́n gbáyé fún Hausa. Look at Awolowo, Obasanjo tó lọ mẹ́kọ́. Even on the war, in the war, 1976, Obasanjo wanted to run out of the military. It was Danjuma who helped him. Tí ó bá gbé wọn fún nípò yẹn lọ́jọ́ yẹn pẹ̀lú nǹkan tó ṣọ̀fà ṣe and everything, Ọbásanjọ́ ò ní sí sójà, kò dẹ̀ ní sí láyé mọ́ ń sìn. Gbogbo olè tó jà, ilẹ̀ tó jí wọ̀nyí kò ní lè rí bẹ́ẹ̀. Tó bá tún wò ó ń sìn, ọmọ Ìyábọ̀ tí ń fọmọ́ padà bọ̀ láti wá tó padà sí Senate àti wá tó lọ tóun àti kòrò tó ń sun City Hall. Ó ti tún lọ, ilẹ̀ ti tún sáfẹ́rẹ́ díẹ̀, wọ́n padà bọ̀. Ọ̀dọ́ eléyìí tó padà wáyé, wá sìnkú bàbá ẹ̀ nìyẹn. Nínú journey tó wáyé ló máa fi sìnkú bàbá ẹ̀. Ṣòro pé bàbá ẹ̀ pàpà tí ń kákò lórí ìrìn kí òun àti ọmọ ẹ̀ ológogoro àti onígbó tó ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Fáyọ̀ṣe àti Ọbásanjọ́, ṣọ pé wọ́n wèrè ló mẹ́sẹ̀ wèrè lábẹ́ ní àbàtà. So you don't, ìyẹn ò kàn ẹ́ bó ṣe ń ṣe ọ̀yọ́ mọ́, ò ní jẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Lẹ́yìn kan tẹ́mi try láti sọ, wọn ló máa bèrè question burúkú wọ̀nyí, mo tẹ̀ dáadé dá ẹ lọ́wọ́ àdàwájú wàá wàá o.
Ó jọ mí lẹ́nu.
Ó wá jẹ́ bí ambulance.
Ó jọ mí lójú nítorí Fáyọ̀sé ó jẹ́ nìkan tí gbogbo àwọn ará Èkìtì tó ń pọ́nlé.
Oh, God. Báwo ló ṣe fẹ́ pọ́n Fáyọ̀ṣe lé? Fáyọ̀ṣe tó lu bàbá ẹ̀, tóun àti bàbá ògiri. Then nígbà tí Fáyọ̀ṣe bá wá lu bàbá ní bàbá, ṣé ó ṣe mistake tó lóun sin adìẹ tí yóò dẹ̀ sin adìẹ, tó ń gbègbè adìẹ káàkiri? Ṣé báwọn people politician tó ń sọ yìí náà ni? Ṣé báwọn àwọn náà ni Sanwó-Olú? Sanwó-Olú àkànkọ́ obìnrin, àkànkọ́ obìnrin jọ kò mọ nǹkan míì. Deputy yẹn ló ń ṣiṣẹ́, Hamzat ló ń ṣiṣẹ́ yẹn. Bí Lucky wá ṣe rí nìyẹn. Àwọn account kan wà tí Sanwó-Olú ṣe ń sìn, about 150 billion or something like that. Àyàwó àtọmọ ẹnìkan ló ń sign yẹn. Kí làwọn Adeleke ṣe mí tó wà lọ́wọ́ yẹn sìn? Wọ́n kàn máa jó. Ṣé bóun ni ìyàwó Ọbásanjọ́, ìyàwó Tinubu tó ní kó wọn wá jó ń bì àti jásì tàbí àràgbá ti máa yí kiri? Ẹni tó ṣe WAEC ní age of 60 tó fail, àwọn tó dẹ̀ tó wà wájú ẹ̀ tó ń kọ́ tó ń jíwò kò tó lè kọ́kọ́ correct. Ẹ̀dẹ̀ là ń ṣe politics. Ìwọ náà, question burúkú tó ń béèrè ni pé bóyá wọ́n wọ́nà àti wọlé bọ̀tọ̀, Ọlọ́run á jẹ́ kó lè wọlé.
Ọlọ́run ní jẹ́ kí wọlé. Ọlọ́run ní jẹ́ kí
Ọ fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ tí bí o rántí mọ́ọ̀lù ẹ.
Irọ́ bàbá. Ẹ má introduce mi sí wọn.
Ìjọ rántí mọ́ọ̀lù ẹ, ìjọ rántí mọ́ọ̀lù ẹ.
Ẹ má introduce mi sí wọn, sir.
Ó ní wọlé kò jòkó.
Ẹ Ọlọ́run mọ èrò ọkàn rẹ, èmi kọ́ mi bá wọn lọ.
So bó ṣe rí nìyẹn.
Bàbá, ṣé ẹ rí ìgbà mìíràn, òtítọ́ ọ̀rọ̀ ní ká máa sọ ọ̀hún.
Yes, sir.
Mo believe wípé alàgbà Tinubu lè ṣe, ó lè tún ṣe, ló jẹ́ kó nawọ́ sókè pé ẹ dìbò fún mi, èmi ló kàn, màá ṣe é. So when he has seen all these things, there was a time he ran away on exile tó sọ wípé, "I don't believe in one Nigeria," but today he believes in one Nigeria and he is doing it today. He may have a good premonition to carry all these things out, but the policy they are coming up with, ó ní mẹ̀kúnnù lára. Àwọn kan wọ̀nyí làwọn náà fẹ́ bẹ̀ yín pé bàbá, as a Nostradamus.
No, máa fún mi lówó ọkọ̀ ní kí fẹsẹ̀ rìn lọ sí Àbújá.
Bàbá.
Ṣebí kí n lọ bá ẹ bá sọ̀rọ̀.
Ṣebí bàbá tún pa mí lẹ́rìn-ín.
Ṣé ẹ rí nǹkan tẹ́mi sọ fún ẹ? Tí wọ́n bá ti fi ẹ́ sí tó ti rí 10 billion kan, ó ní ọ̀rọ̀ ọ̀rùn ẹ máa kì í. Ṣé bá rántí àwọn àbàtì? Àwọn good person làbàtì tẹ́lẹ̀. Àwọn good person ní àwọn Yes, madam, you are disturbing my peace.
Òsínì.
And get out of this yard for real. Ah, ah. Kó tiẹ̀ mọ nǹkan tó ń ṣe for one.
Ah, ẹ̀yin èèyàn mi pátápátá lórílẹ̀‐èdè ayé, àwọn bàbá wa, the Nostradamus of our time, MKO Tibetan, àwọn ni à ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní ẹnu wọn lákòókò yìí. Ah, ìlú mọ̀ọ́ká wòlíì tó jẹ́ wípé Iṣẹ́ wọn, mi ì tí ì rí second fellow tí a lè sọ wípé ó ń ṣiṣẹ́ wọn.
Ó wà, Ó tí ì rìn jìnnà.
Bó tiẹ̀ jẹ́ pé irú ènìyàn wà, irú Ọlọ́run nìkan ni kò sí. Bàbá, we say kudos to your work. Ẹ bí ohun tẹ̀ ń sọ lọ lọ́wọ́lọ́wọ́, a sì ń sọ̀rọ̀ nípa bí ara ṣe ń ní àwọn mẹ̀kúnnù.
Ara ò lè ní àwọn mẹ̀kúnnù. Ẹni tó fẹ́ ìyàwó òkú, ó lóun ti lọ má rí padà o. Ó lẹ́ni ó ní ìyàwó òun tó ń fẹ́ òun ní gbàgbẹ́rẹ́ fẹ́ níbọ̀dì kó rúùlù sí i. Lẹ́gbàá tó máa fi dé mọ́, ó ní níbo ni ìyàwó ẹ̀ náà wà? Òun ló wà ń bẹ̀ yẹn. Ah, gbà tó máa fi rí ìdúró ẹ̀ tó jókòó náà, ṣé ìyàwó tuntun lélẹ̀? Ó ní ọkọ ẹ̀ ló kù, ọkọ kẹta ló ti fẹ́ bẹ́ẹ̀ bọ̀, òun dẹ̀ fẹ́ make sure pé òun tọ́ dáadáa, òun take care ẹ̀. Ẹni tó ti fọ́kọ mẹ́ta tó kú, tí ìwọ jẹ́ number four, tó dẹ̀ ló máa try best ẹ pé kí káyé má ní lára mọ́, ṣe ni pé wèrè wèrè pọ̀ ń tàṣà. So automatically, Tinubu met remnant of Nigeria. He met Nigeria in shambles. He met a Nigeria that has no foundation. He met a Nigeria that is uncontrollable. He met a Nigeria where armed robber has a free day. He met a Nigeria where Hausa man can behead you and just walk away. He met a Nigeria where a hospital where they were using bush lamp to do operation in the hospital. Tinubu met a tattered highways. Then which even Tinubu, Obasanjo has destroyed all the toll gates. And you said we wanted to fix the road. What can you say about Obasanjo? What can you say about Goodluck Jonathan? What can you say about Buhari? What can you say about all these people? And you're talking about Tinubu. Now look at what is happening. By February, there will be nothing like Boko Haram in Nigeria. Yes, he has tried his role. Do you think Tinubu need a new car? Do you think Tinubu need a new house? Do you think Tinubu need a new wife? Can you compare Tinubu with the family of Igbinedion? Can you compare Tinubu with Goodluck Jonathan? You cannot. He's trying his best. Ọlọ́run ló kàn. Ẹ ò bá ti jáde lọ́jọ́ iná kan ní ìwọ náà ló kàn kábẹ́ni tó máa lose. Ṣé báwọn tó kù jáde tán ló kàn wọ́n? Even the vice president of Buhari, who did not perform, tó ń fi ṣe tailor, tó ń fi ṣe ẹni tó pín àjọ, tó ń fi ṣe anything, ìyẹn Ọ̀ṣínbàjò. He was a pastor, he was everything, all is rubbish. Kò sẹ́nìkan ló lóun dìde lára Ọ̀ṣínbàjò. Ó mọ iye ẹni tí Tinubu ti gbé dìde ni. Àbí bàbá ìlú bí gbogbo àwọn yẹn tó pọ̀ yẹn? No now. Ó dẹ̀ ń sọ̀rọ̀. He met the country in rumbles. The remnant, that's Isaiah. When you check the book of Isaiah 10, Isaiah 10, 27 to 32. Then Isaiah 11 is the rubbish, the rubble. Mọ́tò òṣìṣẹ́, everything òṣìṣẹ́, NNPC òṣìṣẹ́. Wọn ò kó NNPC sínú federal port láti regime of Goodluck Jonathan àti Ọbásanjọ́. Then owó ló fẹ́ bá ń bẹ̀. Then I think then when you look at the other man, retired general, tó fi ṣe peace president, Abdulsalam, he was the worst armed robber, pen robber, and everything in Nigeria. And look at the regime of Abacha. Ṣé wọ́n yẹn ní headway? No template. But by January, now wait and see when they will be paying tax on. If you buy a phone in January, you pay tax. When you buy a car next year, you pay tax. When you are selling your house, you pay tax. The person buying will pay tax. Then because that means we have to hit the ground rolling. Before there's no template. No template. Nigeria lèèyàn kan ti lè fún yàn mẹ́jọ lóyún ní NYSC ní North. Nigeria náà ti pé 1,000 jáde ní Kano tó fún wọn níyàwó, tó fún wọn ní bed, tó fún wọn ní bag of rice. Yes sir, where is it done in the world? Where is it done? Ẹrù tó ń kó kalẹ̀ yìí ti pọ̀. Ó dàbí kán gbé ẹ nílé ìyàwó ẹ pé wọ́n sọ ti márì látọdún kẹta, òkú kó má bọ̀, kó wá kọ́lé fún ìyàwó ẹ, kó wá kọ́lé fún bàbá ìyàwó ẹ. Ó dẹ̀ ṣe security ní ṣe security ní Guinness. Ẹ jọ sábà ló ṣe fẹ́ kọ́. Ó máa dá mọ́ wọn padà fún wọn nìyà. Tí ìkan ẹnìkan tó dúdú tó mí tó ẹ pé wà láyé, Fáṣehùn.
Fáṣehùn.
Tó bá gbó ṣì wà láyé, àní lọ pa Amẹ́ríkà. Á wá wọn jáde rẹpẹtẹ fún wa ni. Wọ́n dání Gani Adams sí bó ṣe ranjú mọ́lẹ̀ bí òkú èpìyà. Ó kàn ranjú mọ́lẹ̀ káàkiri ni. He's not doing anything.
You don't mean it.
Ààrẹ Ọ̀nà Kakanfò tí obìnrin nìkan ló kankan fọ̀ mọ́.
Ṣé bá olórí Nàìjíríà náà, olórí wa náà nìyẹn kẹ.
He's even calling for state police.
Níbo ló ṣe? Ọmọ ẹ̀ ló fẹ́ ṣe ni? Ó fẹ́ fi first born ẹ̀ sí ni? Àbọ̀ òun fẹ́ wọ uniform? Ṣe bó ti débi tí ò yẹ kó dé ń sìn, bó ti rí pẹ̀lú àwọn tó gé lórí, àwọn tó pa ní border, tó ṣe gbogbo ìṣòro rẹ̀, tó dúró halẹ̀ mọ́ Ìgbòho. Iṣẹ́ tó Ìgbòho ṣe ju tiẹ̀ lọ náà sí. Òun náà gbé gbogbo ayé yìí fún NNPC, owó pipeline and everything. Ṣe bá láwọn ni nígbà tó ti fi sórí question tí wọ́n ń béèrè, ruin remnant ní Tinubu bá o. When you look at Daniel 9 verse 1 to 10, then when you look at Genesis 33 6 to 9, Daniel 10 6 to 10, Daniel was asking the Almighty, the angels, "When are we leaving? Báwo la ọjọ́ wo la máa kúrò ní oko ẹrú?" Because he's holy. Who is holy in Nigeria? Wo gbogbo àwọn olówó yẹn. Ìyàwó tó kú sọ́dọ̀ Edwin Clark, former girlfriend ti Ọbásanjọ́ ni. Then kí ni Kánú fẹ́ fi respect Ọbásanjọ́ nígbà tó jẹ́ pé Ọbásanjọ́, ìyá Kánú, girlfriend Ọbásanjọ́ ni? Ẹ máa sọ gbogbo ẹ̀ lọ́nà àwọn. Ṣé báwọn tó ń rule owó ìmúre, wọ́n á máa ṣe party bíi wèrè. Nàìjíríà sì bàjẹ́ kó tó dé. Ṣé bọ́n ló stop mo ṣe kákàrà sí tẹ́lẹ̀? Ìgbà tí ní president, wọ́n gé àkàrà, wọn máa káàkiri káàkiri. Ẹ wò ọ̀nà Abẹ́òkúta, wọ́n ti gbowó ẹ̀jẹ̀ bí ẹ̀mẹ́rin kó tó ṣe ní last year December. Lọ́wọ́ ọ̀nà Bayelsa, lọ́wọ́ everything, gbogbo ẹ̀ ló ti wú. Then èló ní Nàìjíríà nígbà tó débẹ̀? So má sọ̀rọ̀ Tinubu, má sọ̀rọ̀ Tinubu, because he said, look at it in Genesis 38 7, 38, 39, 40. Then he said, ó ní mo lálàá, ó ní màálù méje tí ó sanra àti méje tí ó sanra. Ẹni tó ní talent nìyẹn. Ṣé Buhari ní talent? Buhari tó gba igi kúrò lọ́wọ́ àwọn tó ń da màálù, ó gbé AK-47, ó ṣe amórì, wọ́n ní kí wọ́n lọ bá kó AK-47 kó máa fi sí màálù tó ń bèrè ibi tí màálù ti fẹ́ graze nírú age ní time yìí. And in China, they raise millionaire every 10 10 hours. Look at where we're facing. Bí ó bá jẹ́ Amẹ́ríkà tó wá yìí ń sìn, ó ti wá interview lọ́yọ̀ mọ́ náà máa wá. Mo rí wọn tó ń wá, mo sọ fún ẹ náà.
You said so.
Pé by February àní gbọ́ Boko Haram. Tó bá wo àwọn ọmọ ní mo pàdé nìkan ní Zaria ní 19 ní 1990, 1987. The boy is 27 years old. He said he has 40 children. Where are they? Which are people? He said they are on the street of Kano. Ó dẹ̀ ní àwọn yẹn ló born to rule. So automatically, mi ò mọ orúkọ question tó béèrè. Remnant ní Tinubu bá pàdé o. Remnant. It's remnant. So pot tó fọ́ ló ń gather o. Pot tó ti fọ́ ló ń gather.
So Tinubu wasn't part of them right from the beginning.
Ìkẹrìngbà tí o ti take leadership, how can he be part of them? Gbogbo time tí Buhari ṣèjọba, kò lọ́bẹ̀ lọ́gba contract now. Ṣé bó lọ́ help Buhari àti wọlé? But you are around.
He was sidelined.
You are around now. Then wọ́n wá fi wọ́n ní kó wá ṣe vice president. Ó ní no. Ó dẹ̀ ti Ọ̀ṣínbàjò jáde nínú ìwé ti prediction 2015 pé ọba Tinubu, be careful o, tó bá lọ yan vice president láti Ògùn àbọ̀yọ́, wọ́n máa stand against you when you want to get your green light. And that was happen.
It happened.
So that is it. So Tinubu is a listening father, and he knows he has his honors. When he was in Chicago, University of Chicago, we read his antecedent there. He was a good man. He was a good man, and he will die a good man, and he will deliver. He will deliver Nigeria. You are going to see a new Nigeria next year. Everybody will be rich next year. Even will be borrowing money to outsiders next year. Let them. Ṣe bí àwọn èèyàn máa ra lé káàkiri, ṣe bí ara tó nílé 40, 50 nsìn, ẹ jẹ́ kí tax yẹn dé. Ó mọ iye táwọn Ọ̀ṣínbàjò jí ni, ó mọ iye táwọn governor Lagos State tẹ́lẹ̀ tó ń kó gbogbo automatic minister.
Ambode.
No, not Ambode, the lawyer.
Oh. Fashola.
Fashola. Fashola has never won any case in court. Tó bá wọ̀nyẹ tó wà lákàntì everywhere, the whole world. Ṣé báwọn ló ń wa mọ́tò lọ ní Yaba at everywhere tó ń náwó sí ìyàwó wọn, náwó síbi tó fẹ́ tíṣọ̀pù bá wà ní ó bá wà òkè wọ́n dẹ̀ pé case dìde ìyẹn Fashola. Ṣé bó rí nǹkan tí ìyàwó Ambode ṣe nínú church fún pastor? These are lawless women. Àbí bí ọmọ àta wọn yàtọ̀ sí Wàsíù.
Ha, bàbá. Ẹ ṣe ẹ̀yin èèyàn wa pátápátá, Ọ̀rọ̀ ló jábọ́ tẹ̀ ń gbọ́ yìí o. Àwọn ọ̀rọ̀ tó ní ọgbọ́n nínú, tó ṣe kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, àwọn lẹ̀ ń gbọ́ yìí, because there are so many people today who has the belief of the interviewer that Tinubu jẹ́ kan nínú àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé ó ti ba ilẹ̀ yìí jẹ́ before kó tó di pé ó dé orí oyè, pé ẹni tó dẹ̀ bá jẹ́ kẹrin náà, òun ló dàbẹ́ pé ọwọ́ ẹ̀ lọ́nà fẹ́ tún lò láti fi tún ṣe.
Ẹ̀rọ tí kan tó ń ṣe lájà àti etí òkun àti everything. Look at, go to that area and see. See what Tinubu did there. Jakande cannot do it. Even your father, my father cannot do it. It's a businessman, the business acumen. The brain is sharp. We are going to have toll gate next year. We are going to have state police next year. We are going to have park police next year. We have to have drone everywhere next year. Jẹ́ kó gbà lọ́wọ́ àwọn wèrè yìí náà. Báwo ni Fúlàní ṣe dọ́dọ̀ wa ò tiẹ̀ béèrè? Ṣé kóun náà nìkan lọ fèsì bó Fúlàní? Ṣebí Hausa, Igbo, Hausa, Igbo àti Yorùbá la ní tẹ́lẹ̀. Níbo la ti rí Fúlàní? Níbo la ti rí Fúlàní? Olólọ́fẹ́ nìkan látàbúlé wa káwọn èèyàn má dìsíwájú yẹn. Ó dẹ̀ lọ mú wá ọmọ 12 years old. Nígbà tó máa mú dẹ́kọ̀, ó ní kó wà ní Yaba Tech, pé ó tí ì fẹ́ fọ́kàn nígbà tó bá wọ 28. Ọjọ́ tó máa gorí ẹ̀, ah, wọ́n ní kí ló tó bá wọn sọ ní, "No, no, no, òun ti fẹ́, you are still, you are a virgin, you are this and that." Ọjọ́ tó máa débẹ̀, ó dàbí èbúté èrò.
Ẹ o.
Ó rọ́ọ̀lù bí agbami ni. Wọ́n ní, ah, ó ti disvirgin tẹ́lẹ̀, àwọn náà ti disvirgin gbàdó one primary six. Torí pé wàhálà ni.
Ògúndé.
Bó ṣe rí nìyẹn. Oníwàásù 7, Oníwàásù 8 lọ́ka, then lọ́ka nǹkan tó wà ní Oníwàásù 5 and 6. Anything you want to do, sórí àwọn people yìí, Olúwa ti dá ẹni re fún ìpinnu kan rere. Ẹ̀gbọ́n ẹni kò ní síbò, mo sọ fún yín pé ìbò máa wà. Ẹni kò ní jẹ́lé, mo ní wọ́n máa tún dìbò, wọ́n á gbé lọ sí court. Then ìyá máa jẹ gbogbo àwọn lọ́ọ̀yà tó bá wà mẹ́. Ṣé lọ́ọ̀yà kan wà ní Nàìjíríà? Ṣé wọ́n ti pín ogún Rotimi Williams? Ṣé wọ́n ti pín?
No.
Ṣé wọ́n ti pín ogún ti Abíọ́lá?
No.
Ẹ wo gbẹ̀yìn àwọn olè. Ọmọ wọn dà lọ wo the other one nìbàdàn tó lọ ro àmàlà fún wọn. Ṣé wọn ò jàmàlà láti gbàdá dédìbò ti lọ? Ẹni tá àmàlà máa pa olè òṣì.
Wow. Bàbá, mo wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ 2 yìí tó ní ṣe pẹ̀lú dókítà akọrin ni Wàsíù K1 the Ultimate.
O tún bẹ̀rẹ̀ o.
Bàbá, ohun tí mo gbọ́ bẹ̀, mo wá ka kínní comment àwọn èèyàn kan nínú bí mo ṣe gbọ́ àwọn kan tí interview yẹn sọ.
Ok.
Ó ní Wàsíù will destroy Ìjẹ̀bú legacy with his bitterness and arrogance. Ọlọ́run má jẹ́. Ah, ó jọ mí lójú, ó kọ mí lóminú pé wá, kí làwọn ènìyàn yìí ń sọ? Ẹni yìí, àwọn ìran kan ti jáde sẹ́yìn tí ẹ ti sọ sẹ́yìn wípé ah, kó má tẹ́rí sí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, kó má tẹ́rí sí rárá. Ẹnu ọjọ́ 3 yìí, nínú fọ́nrán yẹn, mo gbọ́ wípé ó ti kọ lẹ́tà, ó ti kọ memo, ó ti ṣe everything, ó ti send mind ẹ̀ pé òun fẹ́ díje fún. Ah, wá ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ìran yìí máa ṣe rèé. This is a fulfilment of the prophecy. Bọ́ síbẹ̀ náà sí, ṣé kí àwọn ará Ìjẹ̀bú àtàwọn ọmọ Ìjẹ̀bú ṣe kàn fún àyè sílẹ̀ fún un? Àwọn kan pàápàá sọ wípé kò ń ṣọmọ Ìjẹ̀bú. Pé wàá mọ̀ bóyá àwọn nǹkan wọ̀nyí jẹ́ nǹkan tí ẹ̀yin fúnra yín tí ẹ lè dá sí láti fún wa ní opinion lórí ẹ̀, nítorí ó jọ wá lójú.
Ó ṣe. Jeremiah 1:1 to 10. Only right from your mother's womb I've made you a prophet. Ẹ̀yin Nàìjíríà ya ẹ dàbí pot tuntun tó wọ́n ti gbé kaná tẹ́lẹ̀. Ó máa ṣòro tẹ̀bà lọ síbi iṣẹ́. Torí tí ẹ sì di. Olúwa ti sọ̀rọ̀ pé àkọ́bí ọmọ ọba tí wọ́n fún Àwùjalẹ̀ àti ẹni tó ní Monument Bank, ṣó ti yẹ, tó ní Monument Bank, Ṣùbọ́mi Balógun, wọ́n jọ lọ sí London lọ kàwé ni. But nígbà tí ọba Ìjẹ̀bú Òde máa fi wá tán lọ mú tó jọba, ìyẹn náà ní lọ́kàn pé tóun bá dẹ̀ ṣe tóun máa jọba àdúgbò òun. So padà wọn yẹn dẹ̀ máa dífá, ifá òun mú lẹ́nu ọ̀rẹ́ méjèèjì rí axis kan náà ti wá, ó dẹ̀ pé ó lóun fi ṣe àkọ́bí ọmọ ọba. So kì í ṣòye tó pẹ̀lú lineage. Nínú fúnra ò tí wọ́n farabalẹ̀ nígbà tí Ṣùbọ́mi wá kú, wọn ò tẹ̀ tí sìnkú Ṣùbọ́mi, ṣùgbọ́n ní gàgàrà ni orí títì náà ló ti dàgbà. Báwo ló ṣe fẹ́ mẹ́ni tó mú lórí títì? Bó ṣe ń ṣe babaláwo ló ń ṣe Muslim, ló ń ṣe sẹ̀lẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Ó ní kó máa bọ̀, kó wá jòkó sí pèrè. Kí ló wá ṣe ń bẹ̀? Ìwọ fúnra ẹ lè contest ọ̀rọ̀ ẹ̀ bá ń bí ẹnu, torí wọn náà ti ṣebí Yorùbá ní ẹ lọ contest ní Ìjẹ̀bú-Òde.
Mi ìṣọmọ Ìjẹ̀bú.
No, try lọ contest, torí wọ́n ti sọ fún ẹ. Nǹkan tó tún fi béèrè question yìí ni òye mi. Ìyẹn ti lọ, wọ́n ti mú Àwùjalẹ̀. Is under 50. Ẹni tó ń mú orúkọ ti jáde, wà lọ́wọ́ kúkú. Eléyìí tó kọ ìyẹn kàn fẹ́ fi ṣe bóbò ni. Wọ́n ti ṣe kọjá. Nǹkan tó ti scam láti gbà yẹn, wọ́n ṣẹ̀ wá ń béèrè lẹ́tà tiẹ̀ lẹ́ni sórí pé olódo ni. Ó kàn fẹ́ jẹ́ káwọn yẹn kàn wà wíyà ṣe ẹni tó ń gbowó eré tí ò ṣe yìí ló fẹ́ lọ ṣe president, ló fẹ́ lọ ṣe. Àìmọye ibi tó ti forí gbá ní gbogbo Amẹ́ríkà, àwọn àtàwọn tó dó láwìn tó dó ló ó kàn já máa gbà lára àwọn èèyàn káàkiri. Ṣé ló fẹ́ kó wá sáàfin? Àwọn ọmọ tí ò mọ bàbá wọn wọ̀nyí ló fẹ́ kó wá sáàfin. Kò gbúdọ̀ ṣe DNA nílé ẹ̀mẹ́ ilé ẹ̀ máa wó. Ṣe náà máa help ẹ̀ parí eléyìí tó kù ló máa ń bẹ̀rẹ̀ ẹ̀bọ̀ ìṣe starter, wọ́n dẹ̀ bá parí ẹ̀, wọ́n dẹ̀ gbọ́mọ wá. Ìwọ ló béèrè question tó tún ṣe àhà o, bó ṣe ń ṣe wà sórí nǹkan tẹ́mi try láti sọ fún ẹ̀ ń sìn. Wọ́n ti yan bàjẹ́ bóde Wàsíù sí ń bẹ̀. Ẹ ṣe kan sá.
Ha! Bàbá, ẹ kú iṣẹ́.
Thank you, sir.
Ẹ kú ìgbìyànjú.
Thank you, sir.
Àwọn olùṣọ́àgùtàn kan, wọ́n sá fún ìyàwó wọn lẹ̀, wọ́n sá bóbìnrin míì lọ sí Amẹ́ríkà.
Oh, that's good. Ìwọ ló máa rí wọn, but má sọ̀rọ̀ ẹ lọ.
Bàbá, pẹ̀lú ọmọ mẹ́rin nílé, ó sá fún wọn lẹ̀. Kí ni ìgbìyànjú ọ̀rọ̀?
Ok, ìyàwó olùṣọ́ àgùntàn tí ó jẹ́ pé ó bímọ mẹ́rin fún olùṣọ́ tí ò sá lọ, tí gbogbo ọmọ mẹ́rin ò kí ṣe tiẹ̀ ńkọ́?
Yes, sir.
Kí ló ṣe sí yẹn? Kí ló ṣe sí yẹn? Yàtọ̀ sáwọn tó ti fa bẹ́ káwọn èèyàn mọ́lé tẹ́lẹ̀, wọ́n ti fa bẹ́ káwọn mọ́lé. Téèyàn bá marry nígbà tí ò yẹ kó marry, obìnrin máa bá yé ẹ̀jẹ̀ títí ọjọ́ alẹ́ ni o. Bódẹ̀ jọ́kùnrin náà máa bá yé ẹ̀jẹ̀ títí ọjọ́ alẹ́ ni o. So automatically, àwọn tó sá lọ yẹn, ká máa wò gbẹ̀yìn wọn. Tó ń bá lọ, tó ń bá dé láyọ̀, àdúpẹ́. Torí ìwọ iná ló máa tún record bóyá ló máa gbòkú wọn wà bọ́n kú sọ̀rọ̀ àmọ́ rí. Tó ẹni tó fi 55 years tó lóun fẹ́ lọ fi read economics ní age of 56, káwá wò gbà tó máa ṣe NYSC. Àtẹni tó kọ́lé ní age of 70 tó ní ó lóun máa gbádùn ayé òun kú ni. Irọ́ o, bẹ̀rẹ̀ agrand ẹ̀ ló fọ̀nà sí. So jọ wọ́n ṣe lọ ní Muslim náà lọ ní sẹ̀lẹ̀ náà lọ everything. Ìyà ọ̀kàn dá lára ni, torí àwọn yẹn tó wá gbé lọ yẹn, wọ́n ti gbé kan lọ bẹ́ẹ̀ rí nìbàdàn. So gbàtẹ́nì yẹn wá, bank manager ní nìbàdàn, mo lè mú ẹ lọ bí tó wà ní Chicago. So ó máa wọ trainer, bank manager ni o. So wọ́n ti jówó ní First Bank, jówó ní one work lọ títì. Woman yẹn wá wá láti America, láti Chicago. Nígbà tó rí máa yẹn, ah, inú ẹ̀ dùn pé ah, nǹkan tó máa wà lábẹ́ máa ní ẹ bẹ́ẹ̀ ni iṣan ńlá níbi tàwọn málà. Bó ṣe fa máa yẹn wọlé nìyẹn, pé òun lè ṣèwé fún òun, lè ṣe tìbí fún òun, lè ṣe tọ̀hún lọ. Nígbà tó máa fi mú máa yẹn débẹ̀, ẹni tó lọ yẹn kó lọ pẹ̀lú ọpọlọ ẹ o. So ìgbà tó máa fi dọ́hùn, nígbà tó di the second week, odidi one week náà fi ro gíra náà, ó ro gbogbo ẹ̀ fún máa yẹn. Ó ń jẹ gíra, tó ń jẹ ẹran, tó ń jẹ mú ẹran, tó ń jẹ gìlà, tó ń ṣe èsì lé lórí. Nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ kejì, wọ́n gbé blue film lé lọ́wọ́, wọ́n sọ sign tó máa ṣe. Nígbà tó máa parí ọ̀sẹ̀ kejì, ó ní stroke ni. Àmọ́ mọ́ tó bá fẹ́ àmọ́ ẹ lọ́fẹ̀ẹ́, ó ní stroke ni. Nígbà tó ṣé orí ìyàwó oníyàwó lẹ́gbẹ̀ẹ́ tí tó ní wọn tọ́jú ẹ̀ dáadáa, kó máa bọ̀ lọ́dọ̀ ṣé kébè yẹn ni? Ṣé òun pé ràkúnmí ò bá kébè wá látọ̀run?
Ràkúnmí ò bá kébè wá látọ̀run.
no. Ràkúnmí ò bá kébè kúrò lọ́rùn o. Lọ́wọ́ ràkúnmí, ràkúnmí wo ló ti rí tó ní àbádìẹ ràkúnmí tó ní kébè rí? Adìyẹ wo ló ti ní kébè rí tó mọ̀? Gbogbo ẹ̀ jìbìtì. So àwọn tó lọ kọ́ lọ́n jẹ́ kí wọ́n dé eré sà.
Àmín.
Àtàwọn tó lọ fẹ́ yàwó sọ̀hún tó ń fẹ́ gbàwé ní age of 74, ìwé kan náà máa gbà, license náà fẹ́ gbà.
License. Hey.
Ṣebí motorcycle kan wà lọ́jọ́ tó ń pè ní CD, certificate of death. Ìbá gbé wa bẹ́ẹ̀ tírélà CD náà ni o. So Ọlọ́run ò ní ká àwọn yẹn ti ń ṣàgbèrè tilẹ̀ tilẹ̀. Ṣebí ẹ Kúmúyì, Kúmúyì tíyàwó ẹ kú, bí àwọn ló dopa àbọ̀n ló bá yé ẹ̀ jẹ́. Láàárín oṣù 3 tíyàwó ẹ̀ kú, lóun ti tún bá virgin míì, ó lóun rí ní London, virgin 60 years old. How can you say somebody of 60 years old is a virgin? Tí sẹ́lẹ̀yìn ló wá ká ẹ̀ lára ń sìn. Àwọn ìyá yìí ló mẹ́ńkọ́ tí wọ́n gba hòtẹ́ẹ̀lì fáwọn aṣẹ́wó káàkiri. Àwọn Joshua Tèmítọ́pẹ́ ńkọ́ tó ń dóyàn kú nígbà tó ń wà láyé? Kí ló wá fẹ́ ká ṣe sí?
Tí Cele ló máa ká ẹ lára jù. Ṣe bẹ́ẹ̀ nìkan ló tí ì lọ́dún kó pé méjì ó ṣe.
Hey. Elisha Parish Tí kò ní signboard yìí, bàbá.
Má dárúkọ mi sí.
Ah, ó láti jẹ́ pé ó ní àwọn àṣírí kan tí Ọlọ́run fi sí ìkáwọ́ yín. Bá a ṣe ń débí láàrin pé ọ̀tún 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 ní lójoojúmọ́. Bàbá, kí làṣírí ẹwà yín yìí?
Ẹsẹ̀ ó ní ẹni tó pè ló yàn, ẹni tó yàn ló ṣe lógo. Mi ò fẹ́ kọ́lé sí Ìkẹjà, mi ò dẹ̀ fẹ́ kọ́lé sí Màgódò, mi ò dẹ̀ fẹ́ kí anybody wá ràn mí lọ́yà. Ìrànlọ́wọ́ tọ́lọ́run fún mi náà ni mò ń lò fún lé ẹ̀, torí mò ń kọ́lé mi ọ̀run ni, kì í ṣe ti bí. Mi ò dẹ̀ jẹ́ owó, mi ò dẹ̀ fẹ́ kí anybody gbowó wá síbí. Àwọn owó olè, àwọn owó apatírà, mi ò fẹ́. So automatically tuntun tó bá yẹn, nǹkan tọ́lọ́run sọ ni bó ṣe yẹ ká ṣe nìyẹn. Àìmọye àwọn ọmọ ìjọ tó jarun pa kiri, kò ràn wá lọ́wọ́, kò gbé wa lékè, kò jẹ́ wọn ò so yín mọ́ mi lọ́rùn bí ó ṣe necklace yín o. Ẹ lọ ṣiṣẹ́. Saturday and Sunday la gbọ́dọ̀ dé church. Ẹ lọ ṣiṣẹ́. Ẹ ti bímọ rẹ̀rẹ̀ kúnlẹ̀. Èmi fúnra mi ní, èmi níyàwó kan, ẹ̀yin ní àlè mẹ́jọ àti ìyàwó mẹ́fà. Ẹni kí wàá ràn yín lọ́wọ́, mò ń ṣe èrè ni.
Ah, ẹ kú iṣẹ́, bàbá.
Mi ò lè ṣiṣẹ́ bàbá, má kì mí kú jẹ́ mi tẹ̀mí sọ.
Ẹ ti sọ fún mi iṣẹ́ tí bàbá iṣẹ́ tí bàbá rán yín.
Èèyàn ò lè ṣiṣẹ́ Ọlọ́run, ó ti lójú méjì, ó ti lórí.
Ẹ ti ní iṣẹ́ tí bàbá rán yín.
Ẹ̀yin iṣẹ́ tó ń rán mi ọ̀nà ló bá mi
Ẹ tí mo bá ń ṣọ́ọ̀tì ẹ̀, tí mo bá ń ṣọ́ọ̀tì ẹ̀ kí yín mi ò
Má tẹ̀ má ṣe bẹ́ẹ̀ yìí tó bá ní Ọlọ́run àṣàgbára dọ̀tún dọ̀tún gbábúlẹ̀ ẹ̀gbá.
Ah, mi ò jáyé ojú tí n bá ní ẹkú.
Ẹ sàmì ò lè ṣiṣẹ́ Olúwa tá bá ti sùn lóru ńkọ́?
Bàbá, Ẹ kú iṣẹ́ tí bàbá rán yín. Àwọn olùṣọ́ àgùntàn kan wà bẹ́ẹ̀ o, tó jẹ́ wípé Bàbá, Wọn ò ready láti ṣiṣẹ́ Olúwa o, wọn ò sì ready láti ṣiṣẹ́ tí bàbá rán wọn.
Wọ́n máa ń fẹ́ kọ́ kí wọn.
Iṣẹ́ tí orí àti ikùn wọn rán wọn ni wọ́n ń ṣe o.
Wọ́n bá wájú.
Advice yín fún wọn, bàbá.
Àmì ò ládùúgbò ẹni tó jalè o. Tẹ bá ti mú kẹlú pa.
Kọ́ lù ú pa díbídíbí.
Ẹ sábà tó sọ pé nìkan iṣẹ́ Olúwa lẹ kò ṣe. First, when you look at Second Samuel, Second Corinthians 12, he said, "My grace is enough for you." Then down there, ó nígbà tá a wà láàánú ọ̀dọ̀ yín, à ń fi ọwọ́ ṣiṣẹ́, à jalè, à lùyàn jìbìtì. Tó bá dé Pentecostal, wọ́n ti gbé program lẹ̀ títí 31st láti gbá àwọn èèyàn lójú tó gbá, láti gbá àwọn èèyàn lójú fọ́ ní Redeem, ní Mountain of Fire, ní Silo, lọ́dọ̀ Oyèdépò, everybody program ṣá. But àdúpẹ́ kó ti reduce. 24 hours with Christ, 48 hours with Christ, 90 hours with Christ. Ní time Goodluck Jonathan, ó ti reduce. Ìyà ti mú wa kọjú sí Ògùn, ìyà ti mú wa ti kọjú sí ọ̀nà Abẹ́òkúta. Ìyà ti mú wa, irun abẹ́ àwọn obìnrin ti ré dànù, táwọn ọkùnrin pápá ní irun abíyámọ́. Ẹ ṣọ̀pẹ́ ó ní ẹ̀kọ́ máa ń sọ ní dọ̀gá múra kó ṣe kí ni kò kọ́ dáradára. But ìyà ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà àti gbómi parí. Lẹ́gbà tó wá tún sọ́n sí pé ẹnìkan ọmú ìyàwó sá lọ, fi ilẹ̀, ebi ló lè lọ. Ṣebí time COVID, àwọn olùṣàgùtàn wà, wọ́n wà kàdà, wọ́n ṣe gbogbo ẹ̀. Olùṣàgùtàn wọn fara wú ẹ̀ ń sìn ni tó kó mọ́tò jọ sọ́gbà tó bẹ̀rẹ̀ sí ṣe tiẹ̀ tó wù ẹ́, bó wù ẹ́ tó fẹ́ sá lọ Canada. Níṣẹ́ obìnrin ló mú ẹ lọ Canada tó fẹ́ sá lọ fúnra ẹ ni. Ọlọ́run àdẹ̀ jẹ́ kó débẹ̀ láyọ̀. Tó tútù bá mú ẹwà tó rántí wá ṣé rí nǹkan tẹ̀mí sọ, kò ń ṣe nǹkan tó le. Iṣẹ́ Olúwa ò sí, Olúwa ti parí iṣẹ́ ẹ̀, ó dẹ̀ ti sinmi. Àti nǹkan táwọn èèyàn ń jẹ náà wá kiri. Ṣé báwọn èèyàn ti wá síbí lẹ́ni wá ṣínà? Everybody was happy because of my talent. Mo dẹ̀ ti lò fún wọn, mi ò bèrè àdírẹ́sì ilé wọn, mi ò dẹ̀ ní kán fún mi lówó. Ẹ̀yìn tó gbowó jù lẹ́ni candle 11 la lò. Ibo ló bá padà gbowó yẹn lọ́la, wọ́n máa tó lọ ra candle mi. Ìwọ ló kàn mí bẹ̀. But church mi náà máa ti rí àwọn obìnrin tó máa kọ́ mú sókè, máa kọ́ mú sọ́rùn bíi kọ́múlé láǹtà, wọ́n wá tan tọ́ọ̀ṣì lẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ báyìí. Jésù sunkún, wọn mọ̀bí tó wà. Wọ́n jà fẹ́ fago slow lábẹ́ Olúmọ.
Jésù lọ́nà Abẹ́òkúta.
Ah.
Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀.
Thank you, sir.
Ah, kí a tó máa fi èyí ṣe lọ.
Àwọn mi pé bí ló máa sùn o.
Àná mo gbé mọ́tò wá.
Ok.
So màá dẹ̀ tọ́nà ẹ̀ bá ń lọ.
Ó dà, sir.
Mo fẹ́ kí ẹ gbàdúrà fún àwọn tó ń bá Tinubu ṣe ìjọba, kọ́ má kò ṣìnà, torí ẹ ló wà ní right party ń sìn.
Ẹ ṣàkóso àdúrà.
Kò sádùúrà.
Àdúrà ò lè ṣe rice jiná.
Àdúrà ò lè bọ́ léèsì tó ń so Jésù mọ́ tó wà lọ́rùn ẹ̀. Àdúrà ò lè repo sí mọ́tò ẹ̀. Àwọn bẹ́tà tó ṣe misbehave láyé ọjọ́ yẹn, tó parọ́ mọ́, tó kó 30 billion tí bí tọ̀ nígbà tí mo ṣe dá, wọ́n yọ wọ́n dànù. Igi tí ò bá ti da nínú náà, Tinubu, wọ́n máa yọ dànù. Màtàwálè ti ń lọ sí Gúnmi, gbogbo wọn ṣe wọ́n máa forí la gbọ́dọ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ni. Àwọn Rufai wáríyà tó máa jẹ wọ́n before March, ó ti tán. Kò sẹ́ni kó ṣe nǹkan ìtùfù tí ò ní jìyà ẹ̀. Má gbàdúrà oníkọ́ máa oní ọmọdé yìí má pa mí, ọmọdé yìí má pa mí. Nígbà tó bá yá, kí ló máa ṣẹlẹ̀?
Má para ẹ.
Ọmọ ẹ tẹ níbi tó da ló fi ń jó o. Nígbà tó ọmọ ẹ ti tẹ ehoro ẹpọ̀n mọ́ ẹ mọ́lẹ̀, ó máa sọ́ sókè bẹ́ẹ̀ ni pé ó máa ṣeré ni.
Jésù.
Òfin relief nǹkan tó fẹ́ fọ́ ṣẹ́ẹ̀rì bọ̀tẹ́ òkè ṣẹ́ẹ̀rì.
Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀. Àwọn Amẹ́ríkà ti dé bẹ́ẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ sà.
Ẹ, Kí ni ká máa retí?
ẹ káàbọ̀, bá mi kí wọn. Ayọ̀ ní sá, ayọ̀ ní. Iṣẹ́ tó wá ṣe ò lè wọ 2 weeks. Wọ́n clear Buhari, òkú motorcycle àti Hilux ńlẹ̀ ń sìn fàyẹ́lẹ̀ ká tó rí on the 20, every day àti yanjú, àti yanjú. Wọ́n ní tí dàda ò bá lè jà, Ó dàbẹ́ ni tíyàwó ẹ̀ gbé lulẹ̀ láàrin òru, tó ní, "Ah, o ti wá lánàá, mo ti wọ́n ẹ̀, o ti wá lálẹ́ yìí again, tí mo fẹ́ bá mi sùnkú ni?"
Ó lábúrò.
Tó bẹ̀ sí jà. Ṣé o pé ibi tó bá di máa yẹn mú, tó bá di bọ́ síbi tó di ní wàhálà máa bẹ̀. Lẹ́yìn kan tó fẹ́ fi dàmí láàmú, jẹ́ kí n já dànù. Ẹ sà, àwọn èèyàn máa sáré bí àwọn tó ń ṣe Boko Haram ló ń ṣe kan tó yẹ ojú òrírí. Wọ́n ní conventional ni wọ́n. Let's use laser to look for where they are, because a conventional fight ṣòro. Ẹni tí ò ní uniform tó wọ uniform tó jọ tiẹ̀, but ní sàmárì gbogbo ẹ̀, wọ́n ṣe ń plan, wọ́n ti gbé gbogbo ẹ̀ sórí submarine. Wọ́n máa mọ ibi tó ń wà, wọ́n ṣe ń jáde, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n máa pin wọn mọ́lẹ̀.
Àwọn ènìyàn kan takò, wọ́n láwọn ò gbà.
Ẹ sà, mo ní wọ́n ti dé, wọ́n ní èwo ní tí takò.
wọ́n máa Wọ́n ṣe náà fún wa fa epo wa. Wọ́n ṣe náà fún
Epo wo náà ṣe fẹ́ fà? Eléyìí táwọn Goodluck ti jí, eléyìí táwọn NNDCC, táwọn senate president tó ti tà kọjá, ọmọye tó ti jí kúrò lùlù yìí ní àwọn navy officer, army officer. Ṣe bọ́ pé Tompolo ló ṣe wá ló ṣe balance ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí? Wọ́n dẹ̀ fowó ba Tompolo jẹ́ kó tó lè save owó wa. That's okay. Ní regime Tinubu nìkan ni wọ́n jẹ́ epo tó tó o. Gbogbo eléyìí tó kù, wọ́n jẹ́ epo dákú ni o. Nígbà tó èèyàn bá èèyàn lọ fẹ́ bá ìyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan náà, kó o bá ìyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan, kó o mú ẹ lọ sí Amẹ́ríkà, tó o bá ti sọ fún àwọn èèyàn, ṣe bó pẹ́ tó ti wá visa.
Mi ò ní gbà.
Ẹ̀wọ́n ló mọ o.
Àfẹ headquarter ìjà la máa kọ́ síbẹ̀.
Ọ ti tán, o ti wá òkè ẹ máa o nílò lọ Amẹ́ríkà yẹn náà máa ṣeré ẹ.
Bí ìbá gbọ̀nà ọdún Máa gba bí mi.
Fèsì kan. O fẹ́ ṣe mẹkáníìkì ni.
Máa gba bí mi, bàbá.
Múlẹ̀ tí lálẹ́.
Ẹ́?
Ṣebí wọn lò dìtọ́ yẹn, ẹni tó ti fẹ́ ní Ìbàdàn darí tó ṣe wá mú wá tó ló ṣe o fẹ́ jà lórí ìyàwó ẹ̀, ó wà òkè.
Bí ìpínlẹ̀ bá bàjẹ́, kí hà ní Olódùmarè ṣe?
Ẹ kí ló lọ́dọ̀ fẹ́ ṣe? Olófẹ́ jà kú. Ó ti ṣẹlẹ̀ ní Èkó yìí rí. Ẹnìkan pa ìyàwó, ó pa èèyàn lórí ìyàwó ẹ̀, wọ́n fún lẹ́wọ̀n life. Nígbà tó wáyé, àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ lọ school wà ń jọba, wọ́n dá padà. Nígbà tó máa fi dé, obìnrin yẹn ti bímọ fún ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ha.
Àṣebọ́ ló fẹ́ jà fún obìnrin náà, ẹ máa jà kú ìwọ.
A níjà tẹ tọwọ́tọwọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, Wá spiritual náà ni.
Ó kẹ́ máa jà spiritual. Jésù ló fẹ́ fún ẹ.
Ẹ́ bàbá, thank you very much.
Okay.
Ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè ayé, bàbá ti sọ̀rọ̀. Ah, ẹ máa bá wa kí bàbá pé wọ́n kú iṣẹ́ tí Ọlọ́run rán wọn.
Thank you.
Ẹ máa bá mi kí wọn, kẹ́sì máa ṣe sàdánkátà fún wọn torí pé wọ́n fakọyọ, wọ́n ṣèwọ̀n tán lè ṣe lórúkọ Jésù. Ẹ̀ ní ṣe díẹ̀ ṣe wọ́. Bàbá, kí n tó máa lọ, mo fẹ́ kẹ́ ẹ bá wa kí gbogbo àwọn tí ó wà ní ìlú òyìnbó lọ́hùn-ún, kẹ́ ẹ sì bá mi gbàdúrà fún wọn kí wọ́n má fòkú wọn ránṣẹ́ sílé.
Ní gbàdúrà àwọn already. Jọ pé tí èèyàn bá lọ lu òyìnbó, tó bá dé Ìbàdàn, tó dé látọ̀yọ́, tó lóun ẹnìyẹn ń gbọ́dọ̀ gbàdúrà dé ẹ̀ ń bí, tó dẹ̀ wá láti Amẹ́ríkà, tó ń lọ gbé ẹ dé láti airport, tẹ̀dẹ̀ jòkó, tó jẹun, tó sùn, tó di gbogbo ẹ̀, ẹni tẹ́ gbéyàn wá bá tó ti lọ látọdún 4, ẹ jẹ́ ká dìde fún àdúrà òṣè yẹn. Ó wá dọjọ́ kẹta wà náà, mi ò dẹ̀ rántí pé a ti gbàdúrà o. Ìṣòro yẹ pé àníyàn ní àdúrà ò ní ìdìmọ́sá iye tí mo torí ó ti rò pé ó máa fi nǹkan tàwọn lọ́rẹ̀. Nígbà tó ṣẹ̀ lọ ṣẹ́wó, tó mówó wá, tó ṣẹ̀ wá fún ní 200,000, ló ṣẹ̀ ní ẹ jẹ́ ká gbàdúrà ẹ̀yìn, torí pé owó àdúrà ni ó fẹ́ san yẹn. Agbára Ọlọ́run, wọn ní fòkú wọn wálé o.
Àmín.
Wọn dẹ̀ ní kúkú òjijì, ìdààmú ò ní jẹ́ tiwọn, ṣùgbọ́n kó ṣe jẹ́jẹ́ o.
Because when you are in Rome, you have to behave like a Roman. That's okay.
Thank you very much, sir.
Ó dáná bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn èèyàn yín, pàápàá jùlọ àwọn tó jẹ́ olólùfẹ́ yín lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi ojoojúmọ́ máa ń kíra pé, "À bàbá, ẹ kú iṣẹ́." Ẹ bá wa kí wọn kú ọdún, kú yìí.
Mo mọ̀ pé èèyàn burúkú ni ẹ, torí nǹkan tèmi sọ kò ní tẹ́ ẹ lọ́rùn tí mo mọ̀ yín. Mo ní mo ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọ títí di on the 20 pé k'Olúwa Ọlọ́run ọ̀gá ògo kó má gbójú lọ́wọ́ wọn, kó má yàrá, kó má bàjẹ́. Ìwọ́jẹ̀ tó yìnbọn sókè pé ká take over. So, but it's okay. Ọlọ́run mi á bá mi dáàbò bò wọ́n.
Àmín.
Ojú tó ń fi wò mí àti kan tó ń kọ́ nínú ọ̀rọ̀ mi, ayé ò ní yọ lọ́pọlọ wọn. Then gbogbo yín pátápátá, ẹ̀ ní wọ mọ́tò tó máa dànù o. Ìdágìrì ò ní jẹ́ ti yín, ayé ò dẹ̀ ní ba ti yín jẹ́. Ẹ máa jáde láyọ̀, ẹ máa wọlé láyọ̀. Ọ̀fọ̀ ò ní jẹ́ ti yín o. Ẹ dẹ̀ ní jọra yín lójú, ẹ ní gbéraga. Kẹ́ ìyanu máa ṣẹlẹ̀ for next year.
Amen.
Nípa tó owó wọn ní dá, báǹkì máa ràn yín lọ́wọ́ ní next year. Gbogbo owó tí báǹkì ti jí, next year ló máa dá padà. Láwòrán o, ọkàn yín máa balẹ̀, ẹ máa ráyè lọ sóko, ẹ máa ráyè dáko. Everybody will be fine. Wọ́n máa release Kanu, wọ́n dẹ̀ máa Ìgbòho náà máa yan fanda. Then state police, park police, all these police will be in place. Gbogbo àwọn ọmọ tó fẹ́ wáṣẹ́, wọn máa ríṣẹ́ for next year. Tinubu máa try and máa ṣe census next year. All toll gate will be returned. All the toll gate will be what? Will be returned. Then the people will travel freely. And then all the police and everybody. Nǹkan tá a ti sọ tipẹ́tipẹ́ kí wọ́n má máa guide olè, Tinubu ti ṣe. Nǹkan tó bà wọ́n lẹ́rù àti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe. Báwo ni police ṣe máa guide ẹni tó jalè? Police ò dẹ̀ tí ì kárí. Ẹni kó tún máa guide Bọ̀dé George, kó máa guide àwọn eléyìí, kó máa guide tọ̀hún. Àwọn olè, àwọn tó dalè, tó ti jalè dákú. Thank kudos to Tinubu for removing all the police from the VIP. Who is VIP? Who made you VIP? Ṣé Wike ni VIP? Ṣé Ambode ni VIP? Ẹ bèrè lọ́wọ́ ara ẹ̀ náà, ta ni VIP? Ṣé Adeleke ni VIP? Àbí Dàpọ̀ Abíọ́dún? Àbí governor Ọ̀yọ́, governor Èkìtì? Ṣé àwọn governor tó àwọn mẹ́ta wálé tó bí ọmọ tó lọ bí 300 yẹn ní VIP? Báwo la ṣe ń dá VIP mọ̀? A dúpẹ́ lọ́wọ́ Tinubu, ẹ̀mí àgùn, Ọlọ́run á jẹ́ kó parí iṣẹ́ yìí láyọ̀. Á parí àtúbọ̀mí sára lágbára Ọlọ́run, because Olúwa ti tó fi hàn pé deputy governor Lagos State ló máa ṣe president governor. Hamzat ló máa ṣe one time. That's okay. Gbogbo àwọn tó kù bàtà tó kọ̀wé dé ibi tá kọ̀wé dé lórí kan tó sọ ni. So God bless you.
Thank you very much, sir.
Thank you, sir.
You're welcome, sir.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.